Wúrà dé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn fún tútù bàtà agbára inú ayé mi. Ìjẹ́pẹ́ oṣù ti bẹ̀rẹ̀ ní ọ̀tun láti mọ ṣúrù sí, láti sọ àtàgbà sọ ẹbí, láti mọ mú wọnú ògo lọ ju gbogbo àwọn oṣù tàti lóko yẹ. Bá gba ọpẹ́ àti àdó ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ fún àní títóbi agbára rẹ èyí tó tún sọ̀kalẹ̀ ní àkọ́túnjú àti wá lọ, àyè láti mọ ṣe bẹbẹ nínú ayé mi, láti mọ fáyé mi dára rere, àyè tí gbogbo àwọn oṣù àti ìròkọjá lọ, àní nínú àjò oṣù láti sọ mí lógo tó ga ju tí mo lérò lọ, láti dá mi láyè ju bí oṣù lérò, láti gbé mi láti mo ṣe lọ. Ògo, ògo, ògo yìí forúkọ rẹ fún àṣẹ àtìlẹ́yìn àtàgbára tí wọ́n ti sọ̀kalẹ̀. Bàbá ọmọ ṣe o, ológo jùlọ o ṣe, olórí ọ̀fẹ́ o ṣe, ìbẹ̀rẹ̀ àtọ̀pẹ́ o ṣe, èmi náà sì bá mo sọ wípé o ṣe títí àìlè ọmọ ìyọ́ àì fún gbogbo àjò oṣù yìí. Ìdẹ́pẹ́ wọ́n tún ṣe mí lógo ju bó ṣe lérò lọ, ìwọ́n tún dá mi láyè ju bó ṣe lọ, ìwọ́n tún mú mi tẹ̀síwájú bó ṣe lọ. Àní àwọn ẹ̀lẹ́kọ̀ọ́ ògo ire pápátá yóò sì fún mi. Jésù Kristi olórúkọ àpèrè, mo dúpẹ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, nítorí pé àní bẹ́ẹ̀ ṣe ń pe orúkọ rẹ, àní omi tún wọ́n lógo, èmi tún ga sí, yóò tún mọ délé sá o ṣe. Bàbá ọmọ mi mọ́ àrímọ̀ bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2, a kà ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 4. Lẹ́yìn rẹ̀ a wá bọ́ sí ẹsẹ̀ 53. Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2, ẹsẹ̀ 1 dé 4. Lẹ́yìn rẹ̀ a bọ́ sí ẹsẹ̀ 47 rẹ̀. Nígbà tí ọjọ́ Pentikọ́tì sì dé, gbogbo wọn fi ọkàn kan wà ní ibì kan. Lójijì ìró ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn, ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Gbogbo wọn sì kún fún Ẹ̀mí Mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Ẹ̀mí ti fún wọn ní ohùn. Ẹsẹ̀ 53. Wọ̀nyí ni wọ́n yin Ọlọ́run, wọ́n sì ní ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo. Wọ́n sì yàn kún wọn ní ojoojúmọ́ àwọn tí a gbàlà. Lẹ́ẹ̀kan sí, wọ́n yin Ọlọ́run, wọ́n sì ní ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa sì yàn kún wọn ní ojoojúmọ́ àwọn tí a gbàlà. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀: agbára tí ayé mi nílò láti mọ bí sí, láti mọ bí oyún rere tí mo ní, láti mọ mú ìran rere mi ṣẹ, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi lójijì. Agbára tí ayé mi nílò láti mọ bí oyún rere tí mo ní, láti mọ mú gbogbo tí ṣe ìran rere mi wá sí múṣẹ, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi. Gbọ́, bí Ọlọ́run ti wù kó súre fún ènìyàn tó, kọ́lọ́run kó sọ̀rọ̀ àsìtún ayé ènìyàn tó, kọ́lọ́run kó fi àyè gbà èèyàn tó fún rere, ṣùgbọ́n téèyàn bá ní agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé ènìyàn, wáò, ìṣeré yọ wà lẹ̀, ṣùgbọ́n èèyàn lè ṣe kí ni, èèyàn ní lè ṣe. Gbogbo tí èèyàn nílò yọ wà lẹ̀, èèyàn ó ti wà nínú rẹ̀, ṣùgbọ́n kò ní ṣe kí ni, kò ní lè ṣe mú. Èyí tó rí wípé kí ni, agbára àti mú àbí agbára àti ṣe kò sí fún ènìyàn. Èyí tí ìdí tó fi jẹ́ pé ó rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, wọ́n ní owó bí kíni, ṣùgbọ́n àti ṣe nǹkan gidi wàhálà ni ó nira fún wọn. Kì í ṣe pé wọn ò ní ní ìran, ṣùgbọ́n ọwọ́ àkókò ni wọ́n ṣe ṣe. Ìgbà tí wọ́n bá tán lọ́wọ́ wọn ni wọ́n tó àsìkò sọ agbára wà láti ṣe. Ìgbà ẹni àrò tó dẹ̀wọ̀n láti ṣe nígbà tí kò sí ohun tí wọ́n lè lò láti fi ṣe nǹkan mọ́. Èyí tí tó fi jẹ́ wípé kí ni, ó rí ẹlòmíì, ìyá àti bàbá rẹ̀ wọ́n ń lówó lọ́wọ́ bí kíni, Tẹ́ pé wọ́n sì ń tọ́jú rẹ̀, ṣùgbọ́n láyé wọn kì í ràn lọ́wọ́ láti fi ṣe nǹkan gidi, láti fi ṣe pé kó jẹ́ iṣẹ́ kóun náà fi jẹ́ ènìyàn. Ṣùgbọ́n bí owó oúnjẹ, owó pàpánu yẹn, kí wọ́n bí kí wọ́n máa ra aṣọ fún, kí wọ́n máa ra bàtà tuntun fún ní òrèdòrè. Wọ́n lè ra aṣọ mẹ́ta fún lójúmọ́ tó jẹ́ tuntun, àbí bàtà tuntun bíi 10 fún lójúmọ́ kan, tẹ́ pé kíni kó láti máa gbádùn ni. Tẹ́ pé kíni wọ́n tún ní mọ́tò àti dírẹ́bà tí ó máa fi gbé káàkiri lọ síbi gbogbo tó bá lọ. Ṣùgbọ́n wípé owó ní kó gangan kó fi jẹ́ ènìyàn fúnra rẹ̀, no, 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 eléyìí wọn kì í fi fún. Kì í ṣe pé àwọn ni wọ́n kọ̀, ṣùgbọ́n agbára àti lè gbà àti lè rí lò, òun ni kò sí kíni o, òun ni kò sí fún un. Tó bá wo ẹsẹ̀ Bíbélì tá a kà yìí, a sọ fún wa pé bẹ́ẹ̀ tí pé nígbà tí ọjọ́ Pentecost dé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi, àwọn wọ̀nyí, ìyẹn àwọn àpòsílẹ̀, wọ́n kóra wọn sínú yàrá òkè pẹ̀lú ọkàn kan, pẹ̀lú inú kan, wọ́n máa ń gbàdúrà papọ̀. Kí ló dé tí wọ́n fi ń gbàdúrà papọ̀ nínú yàrá? Nítorí pé agbára ò tí ì sí fún wọn láti jáde. Ṣùgbọ́n ibi tí wọ́n gbé gbàdúrà lọ, a sọ wọn pé kí ni ẹ̀la bí iná sì yọ, ó sì kún gbogbo náà yẹn, ó sì pinlẹ̀ sínú ayé ẹnì kọ̀ọ̀kan wọn. Kálukú wọn sì bẹ̀rẹ̀ sí fèdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí a ti fi fi ohùn fún ẹnì kọ̀ọ̀kan wọn. Gbọ́, nígbà tí a ń sí wọ́n ṣe léyìn, tá a bá lọ wo nínú ẹsẹ̀ 47, kí la gbọ́ tí wọ́n ṣe? Wọ́n yin Ọlọ́run. Wọ́n ṣe kí ni? Wọ́n yin Ọlọ́run. Wọ́n yin Ọlọ́run. Wọ́n sì ní ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo. Ọlọ́run sì yàn kún wọn ní ojoojúmọ́ àwọn tí a gbàlà. Wọ́n yin Ọlọ́run, wọ́n tún rí ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo lójoojúmọ́. Ọlọ́run wá yàn kún wọn. Gbogbo àwọn tá a ti gbàlà, kì í sì yàn búburú ní yàn kún wọn. Kí ó tó débẹ̀ yẹn, nǹkan kan ni wọ́n ṣe débẹ̀. Nǹkan tí wọ́n ṣe òun náà ni pé kí ni? Wọ́n bẹ̀rẹ̀ sí ní fèdè mìíràn sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí iṣẹ́ ìrere láti mọ jèrè ọkàn àwọn ènìyàn. Pétérù ìtọ́gbàwájú tó sàyà gbangba nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ òdì sí wọn bí wọ́n ṣe ń fèdè mìíràn sọ̀rọ̀. Tẹ́bọ̀ òun lọ ọ́ sá lọ́jọ́ kìíní àná nígbà tí wọ́n sọ pé ọ̀kan lára àwọn ọmọ Jésù sọ pé dáadáa kún wọ́n ọmọ Jésù rí. Ìgbà yẹn kò tí ì gbàgbọ́ ẹ̀mí mọ́, so ó jẹ́ kó mọ sá káàkiri. Níwọ̀n bàtọ́ yẹ pé àkókò yẹn gangan ló yẹ kó bẹ̀rẹ̀ iṣẹ́ ìrere rẹ̀. Tẹ̀bí Pétérù yìí kan náà ni Jésù sọ fún wípé gbọ́, orí rẹ lèmi ó kọ́ ìjọ mi ré, orí ìsà òkú kan kò tún lè borí rẹ̀. Kó ní èmi ó sọ di apẹjẹ ènìyàn. Wà á ti gbà tí Jésù sọ pé wọ́n sọ di apẹjẹ ènìyàn, wà á wò gbà tó bẹ̀ sí di kíni apẹjẹ ènìyàn. Gbogbo àgbẹ̀ kí ló tí òfin máa pa àwọn, kí ló tí òfin máa pẹja àwọn, tí òfin máa pa àwọn ènìyàn gẹ́gẹ́ bí ẹja, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi? Nítorí pé agbára àti ẹ̀mí láti lè ṣe nígbà yẹn kò sí fún un. Lóòótọ́ ni wọ́n ń bá Jésù rìn, wọ́n bá wọlé, wọ́n bá jáde, wọn ò yẹra pàápàá fún Jésù àtọ̀sán àtòru. Àyàfi tí Jésù bá ṣe kíni tó bá yẹra kúrò lọ́dọ̀ wọn tó lọ sórí òkè láti lọ gbàdúrà nìkan. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀, pẹ̀lú bí wọ́n ṣe ń lọ tí wọ́n ń bọ̀ tí wọ́n ń padà pẹ̀lú gbogbo Jésù sí mọ kíyèsí, ó rí i pé ọ̀pọ̀lọpọ̀ gbà Pétérù náà ni mọ́ ní ìgboyà láti dì láti mọ sọ pé Jésù bọ́ọ̀lù sì fẹ́ ká ṣe kan nǹkan báyìí kò lè ṣe é ṣe. Wọn náà tún wò ó nígbà tí Jésù pé àṣejáde lára òun tó ń dọ́ ẹgbẹ́ nìkan fọwọ́ kàn òun, kí ni Pétérù ta tó sọ̀rọ̀? Pétérù kan náà ló tún sọ wípé kí ni àá wọn náà dáhùn yàn pọ̀ tó báyìí tí wọ́n fọ ọ sọ pé àṣejáde kú lára rẹ, wò ó mọ́ dà wà láàmú, jẹ́ ká lọ bí tá à ń lọ. Ìgbà yẹn nígbà tí ò tí ì sàgbára, tí ò tí ì di ẹ̀mí mímọ́, a rí pé kí ni àwọn kan púpọ̀ ń bẹ tí kò lè ṣe, àwọn púpọ̀ ń bẹ tí kò yé, àwọn púpọ̀ ń bẹ tí kò ṣe kí ni tí kò mọ̀ ọ, àwọn kan yẹ kọ́ mọ̀ ṣe, àwọn kan tó yẹ tí kí ni tí kò yẹ òun ló yẹ kọ́ mọ̀, òun ló yẹ kọ́ mọ̀ kí àwọn yòókù lẹ́yìn, kọ́ mọ̀ rú àwọn yòókù sọ́kàn sókè láti ṣe kí ni, láti mọ̀ pa ọ́ pọ̀, láti mọ̀ ṣe. Gbọ́ ọ̀kan tó ní nígbà tí Jésù sọ pé kí ni ọ̀yá ẹ bọ́ àwọn èèyàn wọ̀nyí pẹ̀lú bí ó ṣe sí oúnjẹ, ẹdun lórí ẹsẹ̀ yín, ìfẹ́ kankan lórí ìjókòó. Táyọ̀ tó sọ òun náà lọ, Pétérù kan náà ló tún dà tó sọ wípé kí ni wo àwọn èèyàn tí ń bẹ́lẹ̀ wọ́n ti pọ̀ ju àwọn tá a lè bọ́ lọ, rán wọn lọ sí ilé wọn, kò sóúnjẹ lẹ̀, búrẹ́dì méjì àtàkàrà mélòó ní bẹ́ẹ̀ tá fi bọ́ àwọn ènìyàn. Nítorí pé kí ni agbára ò tí ì sì fún wọn nígbà náà. Tí agbára bá ń bẹ nígbà náà ni Pétérù ní sọ pé kò sóúnjẹ ní aginjù, kò ní sọ pé kò sóúnjẹ láàrin àwọn èyí ti pọ̀ ju ẹni tá a lè bọ́ lọ. Ohun tí ó sì ní wípé kí ni Olúwa, kí ni ìgbésẹ̀ tọkàn láti gbé? Nítorí pé kí ni àfi dandan kíkiri kí Jésù ó yọ̀ǹda àní àṣẹ fún un láti kọ́ ya ẹgbẹ́ gbèsè báyìí. Kò bá sọ pé nọ́nà kò sóúnjẹ, nítorí pé tí mo pé kí ni àní ẹni agbára wà láti sọ ohun kékeré di púpọ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n gba agbára ẹ̀mí mímọ́, àwọn tí wọ́n lọ gọ sórí òkè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù, nítorí Jésù máa sọ fún wọn pé kí wọ́n lọ wà lókè tó pé tí wọ́n bá lọ gọ sórí òkè kí wọ́n máa gbàdúrà, wọ́n padà ṣe kí ni, wọ́n padà sọ gbogbo ni wọ́n sì fọ́nká, kí wọ́n bá ṣe fọ́nká ló fi kí wọ́n lọ dó sórí òkè.
Láti mọ gbàdúrà. Amen.
Amen.
Orí òkè tí wọ́n wà yẹn, ibi wọ́n ti gbàdúrà tí ẹ̀mí wọn ti balẹ̀ wọn. Nígbà tí ẹ̀mí wọn balẹ̀ wọn, kí ni wọ́n ṣe? Àwọn tí ń gọ káàkiri, ẹni tí sọ pé òun ọmọ Jésù rí, àwọn tí wọ́n fọ́n káàkiri tẹ́ pé kálukú wọn, wọ́n ń daṣọ bojú káwọn èèyàn bá rí wọn, kí wọ́n bá dá àwọn tó gbogbo wọn ti mọ̀ ọmọ Jésù Kristi, ètò pé káwọn èèyàn bá mú wọn kí wọ́n fìyà jẹ wọn. Àwọn ni wọ́n wá jáde síta gbagba. Wàá tún wá wò àkókò tí wọ́n tún jáde síta gbagba sí, ó tún jákòókò ọjà tẹ́ pé gbogbo ìran orílẹ̀-èdè pátápátá, gbogbo ìlú pátápátá ni wọ́n wá sí Jerusalem láti àmọ́ sí kátàkárà. Ìyẹn pé ọjọ́ ọjà ní àkókò yẹn, nínú àwọn ọdún, àwọn àkókò àwọn èèyàn máa ń nábẹ̀ gidi gan ni, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń lọ síbẹ̀. Kálukú wa bẹ̀rẹ̀ sí fèdè fọ̀ ní ìran onírúurú, ẹrù sì bẹ́ẹ̀ nìkankan nínú wọn. Àwọn èèyàn máa sọ káwọn wọ̀nyí nǹkan mí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn. Pétérù kan náà tó ń sá káàkiri tó sọ fún wọn ọmọ Jésù, tó sẹ́ Jésù lẹ́ẹ̀mẹ́ta tá kò fi kọ́ yẹn, òun náà ló tún ní ìgboyà láti sọ fún ẹ pé kò rí bẹ́ẹ̀. Lọ́wọ́ bẹ̀rẹ̀ sí sọ, tó bá ka àwọn ẹsẹ̀ Bíbélì yẹn títí tó fi jẹ́ àìbúrẹ̀ sí pé ẹsẹ̀ 40 àbí ti bẹ́ẹ̀ àbí ṣáájú bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, ó sì sọ̀rọ̀ títí àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ pé kí ni Pétérù, ẹ̀yẹ yẹn wọ̀nyí, kí ló kó wà kújà sí ojú ẹsẹ̀? Iye àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe, wọ́n sì bẹ̀rẹ̀ sí ronú pìwàdà. Ìjọba ó sọ nípa ìjọba Ọlọ́run, ó sọ nípa ibi wọ́n ṣe mú Jésù tí wọ́n kan Jésù Kristi máa gbélé bù. Àwọn tí wọ́n gbé kí ni wọ́n sọ fún àwọn pé kí wọ́n kúrò pé wọ́n á jí àwọn ọmọ yìí, wọ́n á jí Jésù Kristi ni. Ojú wọn ni Jésù tí Pétérù ti sọ fún wọn pé kí ni Jésù tẹ kàn má gbélébù lọ́jọ́ sí ní lọ́jọ́ kìíní àná, tẹ kúrọ́ mọ́, tẹ mú ní tipá tìkúkù láti lọ kàn bí ẹlẹ́ṣẹ̀, òun là ń sọ nípa rẹ̀, nípa ìjọba Ọlọ́run. Ìyìn rere tí Jésù mú wájọ́ kìíní tẹ́ ẹ̀kọ́ láti gbà òun láti mú wá fún yín náà sí wípé kìíní ìjọba ọ̀run kù sí rẹ̀, ẹ ronú pìwàdà. Ẹ̀rù sì bà wọ́n, ẹ̀rù ọba Pétérù pàpà. Ọ̀rọ̀ tí Jésù ń kéde rẹ̀ nígbà yẹn tí wọ́n fi gbógun ti Jésù, wọ́n fi kàn má gbélébù. Ọgbọ́n tó tún sọ ni, ó ní ẹ kàn má gbé tó pé Ọlọ́run gẹ́gẹ́ mọ́mọ́ fílẹ̀ fún yín láti lè mú, torí pé kí ète àti ètò tí ó ṣe kó lè bá wá sí mú ṣe fún gbàdá aráyé. Àwọn yẹn wọn mọ̀ sọ pé àwọn tó mú Pétérù pé ah, ó tún fẹ̀sùn olè kàn wọ́n. Ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, kí ni wọ́n ṣe? Wọ́n ń béèrè wípé kí ni káwọn ó ṣe. Ó sọ wọn pé ẹ ronúpìwàdà, tẹ́ bá ronúpìwàdà, á ṣe ìrìbọmi fún mi, ẹ sì di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ó ti kọjá lọ. Gbọ́, mo ti gbàgbé iye tí wọ́n pè, tó bá ka béèrè ọgbọ́ iye àwọn ènìyàn tí wọ́n ní wọ́n gba ìrònúpìwàdà tí wọ́n sì ṣètẹ̀bọmi fún ní ọjọ́ yẹn gangan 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 fúnra wọn. Lẹ́yìn rẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí. Kì í ṣe pé wọ́n pọ̀ sí nìkan o, wo ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n á tún fohùn ṣọ̀kan gbogbo pátá. Wọ́n á bọ́n àwọn ọmọ yìí fohùn ṣọ̀kan, àwọn tí wọ́n tún gbàdá tí wọ́n jèrè ọkàn wọn, tí wọ́n ṣèlè bọmi fún wọn, àwọn náà ṣe kí ni, wọ́n tún dá àpò mọ́ pẹ̀lú ọkọ̀ọ̀kan, wọ́n wá ń gbàdúrà. Ibi tí ṣọ̀kan yẹn pọ̀ dé, gbogbo wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣèṣirò nípa àwọn mìíràn, àwọn olókùn díẹ̀ káàtó fún sórí àwọn tí wọ́n nìkan yẹn. Wọ́n wá ta nǹkan wọn, wọ́n ń kówó rẹ̀ kalẹ̀, wọ́n wá ń pín dọ́gbadọ́gba fún gbogbo àwọn tí wọn ò ní. Àwọn tí wọ́n ti ní, àwọn òwúlẹ̀ pín nínú rẹ̀. Àwọn tí wọ́n ní ṣùgbọ́n tí kò tó, wọ́n ń wò mélòó èló ní káwọn fi kún títí wọn tí ó fi ṣe kíni, tí ó fi tó wọn ni wọ́n ṣe. Ṣùgbọ́n àwọn tí wọ́n ní pápá yẹn, àwọn orí wọn ti kọ́kọ́ gbé bẹ̀rẹ̀, kálukú ń ta nǹkan tó ní, wọ́n sì ń kólẹ̀, wọ́n wá ń pè fún àwọn tí wọ́n ṣaláìní, kí gbogbo wọn kó lè ṣe kíni, kò lè ní, kí gbogbo wọn kó lè máa rí jẹ. Àwọn tí wọ́n sá káàkiri nígbà kan, àwọn ni wọ́n ń jèrè ọkàn àwọn yẹn débẹ̀ o, débi wípé àwọn tí wọ́n tún jèrè ọkàn wọn, wọ́n tún pàṣẹ fún wọn kí kálukú wọn kọ́ ló mọ́ táwọn tó láti lè bọ́ àwọn yòókù, kí gbogbo èèyàn lè di ẹni tó ní kọ́mọ̀sí sí aláìní láàrin wọn. Wọ́n sì ń ṣe. Nígbà wo? Ìgbà tí wọ́n gbàgbára àti ní ẹ̀mí mímọ́. Gbọ́n tí Mary sọ, ó ní ojoojúmọ́ ni wọ́n sì ṣe kíni, wọ́n ń pọ̀ sí, Ọlọ́run sì ń yàn kún wọn, wọ́n sì ń rí ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo nígbà tí wọ́n gbàgbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Wọ́n yin Ọlọ́run ní gbogbo ìgbà láìsinmi àti lásàrè nígbà tí wọ́n gbàgbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ọlọ́run wá yàn kún wọn lóòrèlóòrè yẹn. Àwọn tí wọ́n ti gbàlà, kì í ṣe àwọn tí wọ́n mọ yọ wọn lẹ́nu, àwọn tí wọ́n mọ gbókúta sọ́dọ̀ wọn, àwọn tí wọ́n mọ takò wọn, àwọn tí wọ́n mọ fà wọ́n wálẹ̀ nígbà tí wọ́n bá fẹ́ gòkè, àwọn tí ó tún máa ran ìpè àti lẹ́mìí àtàgbára inú ayé wọn, tí ó tún máa ràn lọ́wọ́ láti mọ gbò, láti mọ dàgbà sí, àwọn tí wọ́n máa ràn láti mọ ṣàṣeyọrí nínú ìpè tí wọ́n ti gbà yẹn, ètí Jésù Kristi fi lé wọn lọ́wọ́ nípasẹ̀ ẹ̀mí mímọ́ lọ́rọ̀ tún yàn kún wọn. Ìwọ náà lónìí, Ọlọ́run ti súre fún ọ, Ọlọ́run ti dá ọ láre, bákan náà ni èmi náà. Ṣùgbọ́n ẹnì kọ̀ọ̀kan wa, a nídìí agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè láti lè mú kí gbogbo òrè tọ́lọ́run sùn yẹn, kí gbogbo oore ayọ̀ tọ́lọ́run ti fẹ́ ṣe nínú ayé wa, kí gbogbo àṣẹ tọ́lọ́run ti sọ sínú ayé wa ni, kí gbogbo ẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ti pé àṣeparí iṣẹ́ tọ́lọ́run ti ṣe nínú ayé wa ni, Kó lè bá wá sí ìmúṣẹ, kó lè bá fìdí múlẹ̀, kó sì lè mọ̀ ṣòṣò rere. Ìyẹn ni pé kí ni? Kí èmi àti ẹ̀ka lè jẹ́ ẹni tó ṣe kí ni, tó ń bí láì mú ní àkàkẹ́rẹ́ ní gbogbo oyún rere tẹ́nì kọ̀ọ̀kan wá ní. Kí èmi àti ẹ̀ka lè máa jẹ́ ẹni tó sọ gbogbo rere ẹ̀rọ tá a ní yẹn kó lè bá rẹ̀ mọ́ wá sí ìmúṣẹ láì mú ní àkàkẹ́rẹ́ ní. Ẹnì kálukú wa a nídìí agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run aláyè gẹ́gẹ́ bí àwọn ọmọ yìí wo ìgbà tí ọba gba agbára, ìgbà tí wọ́n bá gba agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run aláyè tán, oyún ẹ̀ máa mọ́ bí láì mú ìnira kankan dání. Ìrẹ́rẹ́ mi yẹn á mú wá sí ìmúṣẹ láì mú ìnira kankan dání. Kì yóò sẹ́nìkan tó lè jẹ́ ìrora àti ìnira fún mi tán. Ìyẹn nìkan kọ́, wàá wo àwọn ẹni tó ṣe mú yan gan olóore kan tó ju ẹgbẹgbẹ̀rún olóore lọ ní ọ̀rọ̀ tó máa ṣe kíni ní ọmọ tọ̀mọ́ láti mọ̀ rẹ̀ láti mọ̀ fàmí lọ́wọ́ sókè. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, nítorí pé kíni kìí ṣe agbára lọ́nà Ọlọ́run fúnra rẹ̀ ní ọmọ ṣe kíni ní ọmọ darí wọn wá. Gbogbo àwọn alátakò ire yẹn, gbogbo àwọn ayọ́lẹ́nu yẹn, gbogbo wọn pátá ni wọ́n mọ̀ jìnnà sí mi, tí wọ́n mọ̀ jìnnà sí ọ, nítorí pé kíni agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ló ń jò nínú ayé rẹ, ló ń jò nínú ayé mi. So àwọn ẹni bí ẹni gbogbo ọlọ́wọ́ àti wọn lè súnmọ́ wò. Kí ni jẹ́ ègún, kí ni jẹ́ èpè, kí ni jẹ́ májẹ̀mú rẹ, kí ni jẹ́ ogun ẹ̀jẹ̀? Wọ́n mọ̀ sá ni eré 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 àṣàjù bolẹ̀. Ìgbà yìí ni ọ̀rọ̀ yìí yóò wá sí ìmúṣẹ nínú ayé mi, nínú ayé rẹ. Ọgbọ́n tó wí ni ó ní wọ́n yọ sí mi lọ́nà kan, wọ́n sá lọ́nà méjì. Kọ̀tàn síbẹ̀ o. Ó ní wọ́n dún kòkò mọ́ mi lẹ́ẹ̀kan, wọ́n gbọ̀n jìnnìjìnnì lẹ́ẹ̀mejì. Kò tún tán síbẹ̀. Ìgbà yìí ló tó di àpáta ìjìgbòlù nínú Ọlọ́run. Ọgbọ́n tó wí ni ó ní òun ní àpáta ìjìgbòlù, ẹni tó bá kọlù òun afọ́tútù, ẹni tó bá kọlù alólùlù. Ó wá sọ wípé kí ni ẹ máa gbénú mi, èmi ó sì máa gbénú yín. Sọtọ́ bá tí ọba ń gbénu ẹni tí ó pẹ̀ ní àpáta ìjìgbòlù àti ní àtàjọ lórun, ta ló tó bẹ̀ tí ó kọlù ọ? Ẹni tó bá kọlù àbí tó kọlù nǹkan tó ṣe tiẹ̀ afọ́tútù, kò ní àtúnṣe kankan. Ìdí abájọ fi ṣe kí ni ó ṣe pàtàkì láti mọ béèrè fún agbára, láti ní agbára àti ní ẹ̀mí mọ́ yẹn nìyẹn. Kọ̀tàn síbẹ̀. Èyí tó bá dúró jọ̀nà rẹ, ọkọlù onímọ̀ pọkọlù kan ọlọ́lùlù ni sórí katapila oníṣẹ́ ni. Ohun tó bá kọlù tó bá tẹ̀ pa báyìí, àtẹ̀gbé ni, kò sí ẹjọ́ kankan níbẹ̀. Katapila kì í jẹ̀bi. Ẹni tó bá kọlù tó bá lọ lulu báyìí, kò sí ẹjọ́ dọ̀lẹ́bi wípé kí ló tó fi kó tó fi lulu, kí ló tó mọ̀ fi kó lójú ọ̀nà. Ẹjọ́ tí wọ́n máa ń dá àwọn tí wọ́n àwọn mọ́tò tí wọ́n wà gbogbo tó bá ti wà lójú ọ̀nà katapila, tí katapila bá kọlù tó bá lọ rọrùn, ẹjọ́ tí wọ́n máa ń dá àwọn náà nù, kí ló tó fi kó lójú ọ̀nà rẹ̀? Ọ̀sá mọ̀ pé òun tiẹ̀ kì í ṣe tí ẹ̀ mọ́ ń kọjá tí ẹ̀ mọ́ ń dówájú rẹ̀. Ọ̀sá mọ̀ pé òun tiẹ̀ kì í ṣe tí ẹ̀ mọ́ kọlù, nítorí pé kí ni katapila ọkọ̀ tó bá kọlù ọkàn jàngbọ̀n, àgàgà tó bá lọ jẹ́ ní tó níṣẹ́ nìyẹn, ọkọ̀ tó bá kọlù àrùn wómwóm, èyí tó gẹ́gẹ́ bá sì tó kọlù á tún gorí, á tún tẹ̀ mọ́lẹ̀ pa, kò sì sí ẹjọ́ kankan lórí rẹ̀. Mélòó wà ní Ọlọ́run tó pẹ̀rẹ̀ ní àpáta tẹ́ pé kí ni ọ̀hún yóò kún fún agbára rẹ̀? Ẹnìkan wà sọ pé kí ni òun ọkọlù ọ má bẹ́ẹ̀ sọ pé kọ́ mọ̀ bọ̀, tó bá kọlù afọ tuntun yẹ́nyẹ́. Ìtọ́ túmọ̀ sí pé kí ni kò sí ẹnìkan àbí òun ká agbára kan tó lè dá ojú láti mọ bí àwọn oyún rere tó ní, àbí láti mọ mú kí ìran rere kó mọ wá sí múṣẹ, láti mọ bí àwọn oyún rere tí mo ní, àbí láti mọ mú kí gbogbo rere ẹ̀mí kó mọ wá sí múṣẹ. Kò tún sí ìdíwọ́ àbí àbí àtakò abẹ́nikẹ́ni yòówù kan tó tún ṣe kíni tó tún ṣe ìdíwọ́ àti ìdènà mọ́. So o ní ìdí agbára, mo ní ìdí agbára àti ní ẹ̀mí Ọlọ́run aláì gbọ́ mi yarí agbára tí ayé mi nílò láti mọ bí àwọn oyún rere tí mo ní, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Agbára tí ayé mi nílò láti mọ gbogbo àwọn rere mi wá sí múṣẹ, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Tó pé nípa agbára wọ̀nyí ni gbogbo àṣeyọrí ti lè já sí ìrọ̀rùn àti ìdẹ̀ra àti ìfọkànbalẹ̀ fún ọ, fún mi, fẹ́ni kankan wa, tí kò sì sí bàbá alákọ̀ ẹnìkan tó lè ṣe ìdíwọ́ àti ìdènà àtàkù láyé àti láláì. Ní orúkọ ti Jésù Kristi, bí èmi àti ẹ bá ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò wa pẹ̀lú òde tọ́lọ̀ tó ṣíṣú láyé wa, ìjọ tuntun sùn tó sì tún mọ́ ṣú, pẹ̀lú agbára ńlá tí ó wà ní orúkọ Jésù, tó yẹ pé ní orúkọ rẹ̀ ní gbogbo kókún wúlẹ̀, tí a sì tó orúkọ sì di orúkọ tá a gbé ga débi wípé kí ni àní orúkọ di orúkọ àpèrire. Láti àkókò yìí lọ, gbogbo agbára àti ẹ̀mí àti ìmísí àti okun tí èmi àti ẹ nílò láti mọ bí gbogbo àwọn oyún rere tí ẹnì kọ̀ọ̀kan wa ti ní láti bí ọdún náà mìíràn lẹ̀ wá ṣáájú ká tó lóyún wa, ó di ìrọ̀rùn fún wa láti mọ bí báyìí, láti mọ mú gbogbo rere ẹnì kọ̀ọ̀kan wá sí ìmúṣẹ, ètí kì yóò sì ní àti kóró kankan láti mọ ṣàṣẹ lórí gbogbo rẹ̀ pàpàtà. Ó yá, ọwọ́ ọ̀nà Ọlọ́run yóò dára fún apáta ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni kì yóò tún sí ohun kan àbí ẹnìkan agbára kan tó tún lè ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún èmi àti ẹ mọ́, nítorí pé kíni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, orí láwọn mọ̀ jẹ́ sá láyé, a kò ní jẹ́ rò lílékè láwọn mọ̀ lékè sá láyé, a kò ní wálé láláì. Ògo sì mọ̀ jẹ́ tọ́lọ́run láyé àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. O àní fún ìsinmi ètò tó sinmi yìí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, láti lè gba agbára ọ̀tun, láti lè gba ẹ̀mí mímọ́ ọ̀tun. Ìjẹ́ pé gbogbo oyún rere mi àní ìrọ̀rùn ọmọ bá dé fún láti mọ bí gbogbo rere mi, ìrọ̀rùn ọmọ bá dé láti mọ mu wá sí múṣẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ. Ọmọ sọ wípé o ṣe èyí fún àní sílẹ̀ tó tún síbi ní ọ̀tún, àyè láti lè mọ ṣe iṣẹ́ pàtàkì agbára àti ẹ̀mí mọ́ rẹ. Ìjẹ́ pé àní ìwọ tó kó fún agbára àtẹ̀mí rẹ, àní ìwọ pọ̀ ní agbára àtẹ̀mí rẹ. Àyè pé gbogbo oyún rere mi, àyè ọmọ ìjú ìyá ìrọ̀rùn àlàáfíà yóò mọ̀ já sí fún mi, àyè láti mọ inú mi, àní gbogbo rere mi, ayọ̀ àtàlàáfíà yóò mọ̀ já sí fún mi, àyè láti mọ wá sí mo ṣe. Bàbá, mo sọ wípé o ṣe ológo jọ gbọ́ ọgbà tèmi ètò pé nípa agbára àti àṣẹ rẹ sẹ. Bàbá, àyè orúkọ Jésù Kristi, àyè gbogbo rere mi, àyè ó di ìrọ̀rùn fún láti mọ mi tó pé àyè ó kún fún agbára, ó sì láti lè gba agbára, àyè láti gba ìmísí àti ìmọ̀ ọ̀tún, àyè gbogbo rẹ láti mọ wá sí mi sọ wáta. Ìjẹ́ pé àyè yóò sì ju àmì ìyàtọ̀ kankan fún mi láti mọ ṣe láti mọ bí gbogbo àwọn rere mi. Ògo, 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 ògo yìí fún orúkọ A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọgbọ́n tó wí ni, ó ní ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Agbára tẹ́nikẹ́ni ò lè dá dúró, agbára tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́. Àwọn ọmọ ẹ̀yìn wọ́n gba agbára, ó kọ ẹni tí ó dá wọn dúró, ó kọ ẹni tí ó dí wọn lọ́wọ́, ó kọ ẹni tí ó takò wọn, kò sí. Wo ìyìn rere tó yẹ kí wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́, wọ́n wá bẹ̀rẹ̀ rẹ̀, ìyanu wa ń ṣẹlẹ̀, àwọn èèyàn wá kọ a a a a a káàkiri pé bó ló ṣe jẹ́. Ibẹ̀ ibi tí wọ́n gbé ṣe rere ibẹ̀ ni orúkọ Kìrìsìtẹ́nì ti jáde. Tó pé kí ni wọ́n wò wọ́n ní ṣẹ̀dá àwọn lè àwọn Kírísì kékeré nìyẹn. Kí ni wọ́n rí? Wọ́n rí pé gbogbo tí Jésù ṣe òun ni wọ́n ṣe, wọ́n pè wọ́n ní Kírísì kékèké. Kírísì kékèké yẹn la fi ń pè àwa tá à ń pè ní Kìrìsìtẹ́nì. Lọ́fà tí fi jẹ́ pé táwọn èèyàn bá ń sọ pé onígbàgbọ́, ìbọn sọ, ẹ má sọ pé onígbàgbọ́, Kìrìsìtẹ́nì. Àwọn tẹ́lẹ̀ máa pè ní onígbàgbọ́, àwọn tí ẹ pé kí ni àwọn náà wà lára àwọn tí wọn ò tí gba Kristi ní Olúwa àti Olùgbàlà wọn, tí wọn sì láti máa gbé ìgbé ayé ìwà mímọ́ gẹ́gẹ́ bí ètò àti ètò Ọlọ́run àti òfin Ọlọ́run. Àwọn yàrá mọ̀ pé wọn lónígbàgbọ́ tó pé wọn ò tí jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wọn. Wọ́n lójú gbogbo ènìyàn, wọ́n lè jẹ́wọ́ pé àwọn gba Kristi lólúwa àti Olùgbàlà wọn, wọ́n lè ti ṣètò ṣùgbọ́n nínú ọkàn wọn, wọn ò tí gba Kristi lólúwa àti Olùgbàlà. So àwọn wọ̀nyí wọn yìí ṣe kìíní tó pé ẹni tí ò gbé ìgbé ayé gẹ́gẹ́ bí Kristi, ẹni tí ò wà gẹ́gẹ́ bí Kristi, ẹni tí ò jólótọ́, tí ò dòdòdó, onígbàgbọ́ ni, kì í ṣe Kìrìsìtẹ́nì. Ẹ̀yin tẹ́ pé kan lọ chọ́ọ̀chì wípé kí ni láti máa sọ pé òun náà lọ chọ́ọ̀chì tó tọ́ bá ní ṣe kó lè máa ṣe kí ni kó lè ríyàn, eléyìí kì í ṣe Kìrìsìtẹ́nì, onígbàgbọ́ ni. Ṣùgbọ́n Kìrìsìtẹ́nì òun lẹni tó ń hùwà bíi Kristi, tó ti gbégbá ibi Kristi. So èyí ni wọ́n dára àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n fi pè wọ́n ní Kristi Jésù kékèké. Jésù kékèké la yí sí Kìrìsìtẹ́nì tá a fi pè wá lọ́jọ́ tó ní. Kí ló dé kí wọ́n máa pè wọ́n ní Jésù kékèké? Nítorí pé wọ́n gba agbára tèmi. Ó yẹ kí wọ́n ti máa pè wọ́n ní Jésù kékèké tipẹ́. Ayọ̀ ẹ̀ mọ ọdún tí wọ́n fi tẹ̀lé Jésù ni wọ́n pè wọ́n ní Jésù kékèké. Ẹ̀ mọ àtọ́jú tó Jésù ti pè wọ́n ní wípé ọ̀yá ẹ wá, ẹ̀yin ẹ̀ ajẹ́ ọmọ tí kìnìún ẹ wá jọba ẹ̀yìn mi láti ṣiṣẹ́ ìránṣẹ́. Ṣé wọ́n iṣẹ́ ìránṣẹ́ wọ́n rí ṣe? Orúkọ Jésù lẹ́mẹ̀ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ó àyè fún ìṣíní ètò tó sinmi ní èdè pàṣẹ kọ́ ọ̀rọ̀ rẹ̀ láti lè ní ìtara láti mọ gba agbára ọ̀tun, láti lè mọ gba ìmísí ọ̀tun, láti lè mọ bí wẹ́rẹ́ gbogbo rere tí mo ní, láti mọ gbogbo rẹ̀ nìkan wá sí mi ṣe fún mi láì mú ní àkàndá ni. Ìjẹ́ pé ìdúró di àti dènà àtakò kan kì yóò sì fún mi lára bó ti wù kó kéré mọ́ tó. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, mo dá gbogbo padà sọ̀rọ̀ bọ̀ sọ wípé o ṣe Olúwa fún ẹ̀kọ́ rẹ ibi ètò tó fi ṣì mí níyè, àyè láti lè mọ̀ ṣe pàtàkì agbára àti ẹ̀mí mímọ́, àyè láti lè kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ìjẹ́ pé gbogbo oyún rere mi, ayọ̀ àtàlàfíà àti ìrọ̀rùn àdìdí ọmọ bàjẹ́ láti mọ bí gbogbo wọn. Àyè gbogbo rere mi, ayọ̀ àtàlàfíà àti ìrọ̀rùn ọmọ bàjẹ́, àyè láti mọ gbogbo wá sí mo ṣe. Bẹ́ẹ̀ ni àyè ìdíwọ́ ìdènà àtakò kì yóò sì ṣì fún mi rárá lábẹ́ bó ti wù kó rí. Ìjẹ́ pé àṣẹ tó ga tó kọ yóò sì bọ́ ṣe gbogbo tí ń ṣe rere mi, àyè nípa bó ti ń ṣe rere mi tí wọ́n ní láti mọ bí wọn. Ògo ní forúkọ rẹ, o ṣé ọba àwọn ọba. Ògo ní forúkọ rẹ, o ṣé Olúwa àwọn olúwa. Ògo ní forúkọ rẹ, o ṣé mẹ́ta lọ́kan àtòjò mẹ́ta kan. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo, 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 ògo yìí forúkọ rẹ, àtòjò bàbá gba gbogbo, Olúwa gba gbogbo yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wọ́n dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, nítorí wípé kí ni òun ló ń bẹ nídìí iṣẹ́ tí èmi àti ìta fi náfààní láti lè mọ ṣe gbogbo tá à ń ṣe, láti lè mọ gbogbo tá à ń gbọ́ yìí, láti lè mọ ní ìrírí gbogbo tá à ń rí. Tí ó bá sí agbára Ọlọ́run nínú ayé mi àti ẹni, kò lè ṣeéṣe o. Ṣùgbọ́n agbára yẹn kò tó o, nítorí pé tó bá tó ni, ó yẹ kí n ti ralẹ̀, Kí n ti ní ilé ìjọsìn fún àwọn ètò wọ̀nyí, sídíò fún àwọn ètò wọ̀nyí, àwọn irinṣẹ́ tó péye fún àwọn ètò wọ̀nyí, kí n ti ní àwọn èèyàn tí ẹ pé kí ni wọ́n lè mọ sanwó fún bó táyì bó ṣe yẹ láti jẹ́ pé kí ni kájọ mọ iṣẹ́, kó n jẹ́ pé ìbéèrè kan náà ni ní mọ̀ sọ sókè, ní mọ̀ sọ sálẹ̀. So onídàgbára, mo nídàgbára èyí mọ bó ló ṣe lówó tó, bó ṣe lọ́lá tó, bó ló ṣe nípò tó, gbọ́ mi, o sì nídìí agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, nítorí pé ní tó bá tí agbára àti ní ẹ̀mí náà tètè pé kọ́ òní mọ́gbà tó bára rẹ̀ nílẹ̀ sọkọ bí àwọn tí wọ́n wà lókè tí wọ́n di ẹni òfo tí wọ́n jẹ́ ilẹ̀ pátápátá, sọkọ bí lásán ni agbára àti ẹ̀mọ́ ni òsì lójú kí wọ́n rí wọn jábọ́. Àwọn méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ̀. Ó àní fún ẹ̀kọ́ rẹ tó fi kọ́ mi, tó fi gbé láì jẹ́ kó yé mi yégé pé kí ni àníṣe dandan ni agbára ẹ̀mọ́ yẹn àní mo gbọ́dọ̀ ní èyí tí mo sì ní ìdánilójú pé kí ni ìwọ yóò yọ̀ǹda fún pátápátá lójijì. Ìjẹ́ pé èmi yóò mọ bí gbogbo oore mi ní àtàláfíà, bẹ́ẹ̀ ni gbogbo rẹ̀ mi yóò mọ wá sí mi ṣe ní àtàláfíà. Ìdíwọ́ ìdènà kan kì yóò sì ṣe fún èmi yóò sì mọ lékè sáá ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà pẹ̀lẹ́ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé ṣe. Mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé ṣe. Èmi yìn Ọlọ́run ògo àní fún ẹ̀kọ́ rẹ̀ bí ètò ọ̀sìn kọ́ mi tó fi ọmọ èyí láti jẹ́ kó yé mi gẹ́gẹ́. Àní dandan ni fún mi láti ní agbára yẹn, àní láti mọ pọ̀ ní agbára sí ẹ̀mọ́ ìlú ọ̀sùn ojoojúmọ́, àní láti mọ bí gbogbo àwọn oyún rere mi, àní láti mọ gbogbo rere bá sì mú ṣe. Ìjẹ́ pé ìwọ ó sì yọ̀ǹda agbára yẹn fún mi lóòótọ́ àti lóòótọ́ bá tó fi jọ̀rọ̀. Gbogbo àwọn rere mi yóò sì mọ di bíbí, yóò sì mọ di bíbí nípa ìgbà tí láì múlẹ̀ àkànní. Gbogbo àwọn rere mi yóò sì mọ wá sí mú ṣe nípa ìgbà tí láì múlẹ̀ àkànní. Èyí tí wọ́n jẹ̀rẹ̀ kan kì àtàwọn yóò sì ṣe fún mi, àní láti mọ ní àṣẹ ìjọba tó lògùn jọ. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Bàbá ayérayé tó jọ. Bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyẹn. Olórí ọ̀fẹ́ lẹ́nu, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyẹn. Èmi àìní mọ́ bẹ́ẹ̀, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyẹn. Títí ayé lèmi ọmọ ènìyàn tí mo gbórúkọ rẹ ga. Ìbà rẹ Ọlọ́run aṣọ, ìbà rẹ Ọlọ́run ọ̀gá ògo, ìbà rẹ Ọlọ́run olórí ọ̀fẹ́. Èyí ṣe fẹ́ bá gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìbáṣepọ̀ mọ rírì oore èyí tọ́lọ̀ ń ṣe fún ọ gẹ́gẹ́ bí èmi ṣe mọ rírì rẹ̀ láti ṣe ọ níyè nípa ẹ̀kọ́ yìí wípé kí ni agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ̀ láìsí nínú ayé ènìyàn, kò sí tí èèyàn fẹ́ dà, kò sí tí èèyàn fẹ́ ṣe bó ti wù kó lọ kó bùkún èèyàn tó. Gbọ́ mi, agbára Ọlọ́run àtìlẹ́yìn mọ́ tí ó tó nínú ayé Mósè lọ́fà tí òfin náà ti kọ́ ọmọ Ísírẹ́lì délẹ̀ ìlérí o. Ọlọ́run yọ̀ọ̀da agbára fún un, ṣùgbọ́n dípò kóun náà tún mọ̀ béèrè kún agbára, kún agbára, agbára kún agbára láti lè ba gbogbo tí ń jẹ́ ègún ìgbà tí májẹ̀mú ìran jẹ́, láti lè mọ ṣàṣeyọrí. Orí agbára tọ́lọ́run ti fún yẹn látìgbà tó ti pé yẹn, orí ẹnìkan ló dólé lórí. So ègún ìdílé tó ti wà lẹ́yìn pé àṣeyọrí kò sí fún wọn, wípé bó kù ìṣẹ́jú kan tí wọ́n ṣàṣeyọrí yẹn, yóò rí kankan tí ó jà wọ́n bọ́. Ègún yẹn ó fara hàn nígbà tí Mósè ó débi àṣeyọrí tó kọ́ àwọn ọmọ Ísírẹ́lì wọlé lérí. Mo fẹ́ kí ẹ̀rọ kó ṣí orí ńlá ló tọ́lọ̀ sọ́lọ̀ ṣe fún ọ. Tẹ́ ẹ gbọ́dọ̀ bá sí Mósè náà níyè lọ́jọ́ kan bó ṣe sí èmi àti ẹ níyè nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ ni. Ah, mo jẹ́rìí Mósè, mo jẹ́rìí rẹ̀, yóò ta, yóò gorí òkè lọ. Ọlọ́run, mo tún fẹ́ ọlọ́lẹ̀ kejì, mo rí kọ̀yìn rẹ o, ojú mi kò sí ó dínà, kò sí wò. Mo tún fẹ́ ọlọ́lẹ̀ kejì sí, mo fẹ́ agbára tí fi bẹ ègún ìdílé jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ò sí níyè nígbà yẹn, kò bá sọ̀rọ̀ gẹ́gẹ́ láti sọ nípa ó béèrè fún agbára. So èmi àti táwa rí oore ọ̀fẹ́ tọ́lọ́run bá wa sọ̀rọ̀ yẹn, ó yẹ kó lè mọ rírì oore Ọlọ́run nínú ayé rẹ̀. Tó bá wa mọ̀, mọ́ wọrí o, mọ́ wọrí, kò sí ìjà bẹ́ẹ̀, kì í ṣe ìbínú Ọlọ́run gẹ́gẹ́ bínú. Ṣùgbọ́n mo bẹ́ẹ̀ mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fẹ́lẹ̀ orúkọ Jésù ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ wípé kí ni ó fẹ́ mi débi wípé o tún kọ́ mi, o tún sí mi níyè láti lè mọ ìwúlò pàtàkì agbára tí ẹ̀mí mọ́, èyí tí wọ́n sì yọ̀ǹda rẹ̀ fún mi, jẹ́ pé kì yóò sí ogun àbí ègún àgbè kankan èyí tí ó lè dá mi dúró àbí já mi bọ́ àbí dí mi lọ́nà àbí dí mi lọ́nà láti lè mọ bí àwọn oyún rere mi àti láti mọ ní àṣeyọrí àròyé tó ga tó lógo jọ lórí gbogbo rere mi pátá gbogbo àti lórí gbogbo àwọn rere mi tí mo mọ bí ni, láti mọ kò sí kì yóò so nǹkan tó sì lè ṣe ìdíwà jìnnà fún mi láti mọ gbáre àti ìrànlọ́wọ́ láti gbogbo wa ìtẹ́pẹ́ mi mọ̀ pọ̀ sí lójoojúmọ́. Bá gba ọgbẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ là ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ pé mo mọ rírì oore rẹ nínú ayé mi, èyí fún ìfẹ́ láti wọ́n fi hàn mi, ìtẹ́ pé wọ́n ṣàánú fún mi, ìtẹ́ ọkọ mi ní ọ̀rọ̀ rẹ láti lè sí mi níyè, láti lè mọ iṣẹ́ pàtàkì agbára tẹ̀ mọ́, àti láti lè gba agbára yẹn, àti láti lè gbẹ̀mí mọ̀ yẹn, ìyẹn pé wọ́n sì yọ̀ǹda rẹ̀ fún pátápátá, àyè ju bẹ́ẹ̀ mi gan ṣe bẹ́ẹ̀ àti bó ṣe lérò lọ, àyè láti lè mọ bí gbogbo àwọn oyún rere mi ní ẹ̀yọ̀ tàlàfíà, láti mọ.
Mọ mú gbogbo rẹ̀ láti mú sẹ́lẹ̀ àti àlàáfíà àyè tẹ́ láti mọ ní àṣẹ tó ká tó lórí gbogbo rẹ̀ mi ìtẹ́ pé ìdíwọ́ ìdènà àtàkọ́ kì yóò ṣe àìní ìgbàgbọ́ lọ́jọ́ gbogbo gbogbo ọjọ́ ayé mi. Gbogbo àwọn oyún rẹ̀ mi àní ó bẹ̀rẹ̀ sí di bíbí fún nípa agbára àtàṣe rẹ̀. Àní gbogbo àwọn rẹ̀ ó bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ nípa agbára àtàṣe rẹ̀. Àní gbogbo àwọn àṣírí ayọ̀ tó ayé mi lòlù, àní ó bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí nípa agbára àti láì múra ẹ̀kọ́ dání. Àní ìdíwọ́ ìdènà àtàkọ́ kò ṣe bẹ́ẹ̀ ni àní tẹ̀síwájú tó ká tó lóògùn àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Gbogbo tí ń ṣàwẹ̀ tó àti gbogbo àní pápátá ó bẹ̀rẹ̀ sí di fún nípa agbára àtàṣe rẹ̀. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èyí ni fún orúkọ rẹ, ayé bàbá gba ọpẹ́, Olúwa gba ìtẹ́lẹ̀ mímọ́ tí mo gbórúkọ àní mọ̀ fún àtòkò orúkọ rẹ. Ó ṣe Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo ní ẹ dúró lórí ẹsẹ̀ yín. Yorùbá ni mo sọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ nítorí pé ju tàwọn oṣù tó kọjá lọ bẹ́ẹ̀ nínú oṣù yìí, ẹ̀rí rere ayọ̀ mi ó bẹ̀rẹ̀. Màá mọ̀ tayọ, màá mọ̀ gbòòrò, màá mọ̀ lékèsà, màá mọ̀ gbilẹ̀ sí nínú rere ṣíṣe, nínú ògo rírò ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ ayé rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní forúkọ rẹ àtòbíjọ tó pé gbogbo agbára tó fi jọ Ọlọ́run náà. Àní wọ́n ti ṣàṣe pẹ̀lú ayé mi, wọ́n ti ṣàṣe orí orí ayé mi. Àní bẹ̀rẹ̀ láti inú oṣù lọ, àní bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ní kẹta, mo bẹ̀rẹ̀ sí ní àṣẹ rẹ̀ ìtọ́ka tó lóko tó bẹ̀rẹ̀ tẹ̀lé tó lójú wọn ní gbogbo ọjọ́ èmi. Àní àbẹ̀rẹ̀ àtòṣù àti lọ títí láíláí ní gbogbo ọjọ́ ayé mi. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Àní gbàgbọ́ ẹ máa gbilẹ̀ fún rere, ẹ máa gbòòrò fún rere, ẹ máa tayọ fún rere tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. Ọmọ ṣe bàbá, ọmọ ṣe ọmọ, òṣìṣẹ́ mi máa àtúnjọ gbogbo orúkọ rẹ, àmọ́ yorùbá mọ̀ fún bàtò forúkọ rẹ. Ìbàrẹ̀ Ọlọ́run sọ, ìbàrẹ̀ Ọlọ́run nínú ẹlẹ́rìí àgbà ọdún àti ẹ̀yìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ Ọlọ́run. Ohun kan tí mo ní sọ náà ni pé ṣàánú fún mi. Ọgbọ́n tó wí ni ó ní àánú ṣògo lórí ìdájọ́. Wo àwáwí kí ló fẹ́ ṣe níwájú Ọlọ́run? Lọ ka ìwé Jòhánù kìíní dáadáa. Àjọ ní kò sẹ́nìkan tí ó tó bẹ̀ tí ó pẹ̀lẹ́ pé òun ìṣe lẹ́ṣẹ̀. Ẹni tó bá sọ pé òun ìṣe lẹ́ṣẹ̀, ó mọ́ Ọlọ́run lékè. Nítorí pé lẹ́yìn Ọlọ́run ẹni rere kan kò sí. Ọ̀rọ̀ tó gbọ́dọ̀ tí Jésù náà sọ ni máa rántí ọ̀rọ̀ Jésù Kristi wípé gbogbo ẹni rere kan kò sí láyé. Ẹ̀sùn la fẹ́ kà sí Jésù lọ́run tí Jésù sọ pé òun ìṣe ẹni rere, kẹ́nìkẹ́ni ọmọ pòun lòun lẹ́ni rere. Táwa ni èmi àti ìwọ tí ìrẹ bá ṣe dédé tí wàá ṣìṣì náà wọ́n láti mọ gbà fẹ́mi, nítorí pé mi mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run lábẹ́ àkóso bó ti wù kó rí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, àwa bí kẹ́kọ̀ọ́ òsì tí mo fẹ́ ṣe níwájú rẹ, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún o, oore ọ̀fẹ́ ni mo béèrè fún o, ìyà Ọlọ́run mo béèrè fún o, ojú rere rẹ àti ọ̀dọ̀ rẹ ni mo béèrè fún o. Àwa bí kẹ́kọ̀ọ́ òsì tí mo fẹ́ ṣe níwájú rẹ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, dárí gbogbo àṣírí mi jì mí, ẹ̀yà sọ mi di mímọ́, dárí gbogbo orí kọjá jì mí, ẹ̀yà sọ mi di mímọ́. Àìní gbogbo àṣìṣe ẹ̀ṣẹ̀ àtàṣírí mi nípa bàtà, Olúwa sọ mi mímọ́. Tí gbogbo agbára tó fi jọ lọ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Gbogbo tí ṣe kọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún o, oore ọ̀fẹ́ àṣírí àtòjọ́ ni mo béèrè fún o. Àwa bí kankan òsì fún mi tí mo fẹ́ ṣe, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Nípa agbára àti oore ọ̀fẹ́ ẹ̀ṣẹ̀, ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí pé àṣà ti fi jẹ́ mi lẹ́gbẹ́, àánú ṣògo lórí ìdájọ́. Àánú ni mo fẹ́ ṣẹ̀, oore ọ̀fẹ́ ni ọdún ni mo fẹ́. Bàbá, ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀yà ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ọ̀yà sọ mi ti gbogbo agbára tó fi jọ́ lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ojoojúmọ́ lọ gbọ́dọ̀ mọ wẹ̀rẹ̀ rẹ mọ́. Ojoojúmọ́ lọ gbọ́dọ̀ mọ ṣe ìwẹ̀nùmọ́ ọ̀tun, ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Kìí ṣe títara yìí o, ṣùgbọ́n títẹ̀ mi. Ọgbọ́n tó wí ni, àní Jòhánù onítẹ̀bọmi, ó ní èmi fi omi bàmítísì yín, ṣùgbọ́n ẹnìkan bẹ tí ń bọ̀ wá fi iná àti ẹ̀jẹ̀ bàmítísì yín, yẹn ẹ̀jẹ̀ Jésù Kristi àti iná Ẹ̀mí Mímọ́. So tó bá ti ń gba ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, bẹ́ẹ̀ náà ni ó máa gba ẹ̀mí mímọ́ ọ̀tun. Tó bá ti ń gba ẹ̀mí mímọ́ ọ̀tun àti ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù àti ìrìbọmi ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, ojoojúmọ́ ló máa pọ̀ ní àkọ̀tun agbára, ètò sì máa jẹ́ mímọ́. Gbogbo tí wọ́n á jẹ́ ohun àìmọ́, ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn gbogbo, ojoojúmọ́ ni wọ́n máa bàjẹ́ lórí ayé rẹ̀. Ojoojúmọ́ ní gbogbo pátá agbára tí wọ́n lè máa sà yóò máa já sásán, yóò máa já tó pé ẹ̀jẹ̀ Jésù Kristi yóò máa fọ̀ láàyè rẹ̀ ní pé eléyìí àti ìràpadà. Ẹ̀jẹ̀ Jésù yẹn ọmọ ọgbọ́n tó ṣẹlẹ̀ nílẹ̀ Egypt ni ọ sọ fún ọyẹ ẹ mú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kẹfì ra kíni ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yẹn. Ìgbà yẹn ni àgbà tí Jésù tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ẹ̀jẹ̀ Jésù ló kú báyìí. Tó yẹ pé àárọ̀, ọ̀sán, alẹ́, ọ̀gbọ́dọ̀ mọ olúwẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi bí ẹja. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi yà ṣe fún mi kí n di mímọ́ pátápátá, kí ni gbogbo tó lè yọ ọmọ tí wọ́n àwọn àkọsílẹ̀ ibi búburú àdúrà gbogbo ìkó tá ti kọ́ ní àbí tá à ń kọ́ àti tá a tó lè mọ́ kọ́ nípa tèmi yá kó di píparí, àti ọwọ́ tí ń kọ́ àti ohun tá à ń kọ́ àti ibi tá à ń kọ́ sí àtàwọn tí wọ́n kọ́ àti tí ń bẹ lọ́wọ́ àti tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù yà fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́ nípa agbára àti àṣẹ rẹ̀. Gbogbo tí tó lè máa jẹ́ iṣẹ́ àṣeparí àwọn kan yẹn kòkó ya kó báyìí pátá lórí ayé ìbàtí lórí kónkó ṣe tèmi pátá àìkí mo mọ ọ̀sìn ní agbára àti mísẹ́ kí mo sì mọ tajú wíta yọ lọ. Èrè bọ́bí àti ìwẹ̀ náà tún lè jẹ́ ṣe wa ṣe fún ti bá tó fi jọ lọ́rùn ni. Kí ni gbogbo àwọn kan tó wà nínú ayé mi tí ó fòkà àti fún lọ ya kó di fa tuntun gbogbo gbogbo kó lọ ayé mi fọ́ wọn dájú pátá kó lọ ayé mi kó má ṣe kó eruku kan débi kó yóò kọ ẹyọ kan ayé mi kó di wọn pátápátá fún ògo àti ìlógo rẹ kọ̀ àtọ́ síbẹ̀ kí tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti ìlógo ní gbogbo ọjọ́ ayé mi. Lẹ́yìn rẹ̀ ìjọba ọkọ̀ má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìtọ́ wá jẹ́ bàbá rẹ̀ di wípé Olúwa gbogbo ọjọ́ ayé mi jẹ́ kí n máa jẹ́ ohun àmúyangàn ohun dùnú fún Ọlọ́run alààyè. Lẹ́yìn rẹ̀ èrè bọ́mọ àti ìwẹ̀ nímọ̀ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àìní agbára ẹ̀bẹ̀rẹ̀ ti pè agbára ẹ̀bẹ̀rẹ̀ ti pè ìdáláre látòkè wá jẹ́ kí n mọ́ rí gbà. Ìwọ kan ti kárí látọ̀ ọmọ dàmí láre kó sì dàmí láre jẹ́ kí n mọ́ dẹ ìdáláre níbi gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú ènìyàn yóò kó wùjẹ lóde yóò kó wù kí ni wa. Òtún wa tún dàbí ẹ̀ tọ́ka sùn náà nínú pé kí ni Olúwa jẹ́ kí tọ́ ọmọ dẹni ẹ̀bẹ̀rẹ̀ ti pé oore ọ̀fẹ́ àánú ojú rere ọ̀nà rere àti tí ènìyàn gbogbo jẹ́ kí tọ́ ọmọ rí gbà bó ṣe rí gbà lọ. Ayé mi kọ́ tó àmọ́ gbilẹ̀ ní ògo bó ṣe gbilẹ̀ ní ògo lọ, kí mi tó àmọ́ tayọ bó ṣe ní ògo lọ, èrè àmì kọ́ tó àlògò ju bó ṣe lógo lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi ìrìbọmi rẹ̀ fún bàbá ẹ̀yà ṣe fún ti bàbá tó fi jọ lọ́rùn, ẹ̀yà ṣe ìrìbọmi ayọ̀ tuntun fún mi ní ẹ̀jẹ̀ Jésù tó sẹ̀rí káfárí náà. Ayé mi àkójọ pátá tí bàbá tó fi jọ lọ́rùn rẹ̀, ayé kò ní bàbá tó fi jọ lọ́rùn rẹ̀, àìkí gbogbo tó lè jẹ́ àwọn àkọsílẹ̀ gbogbo dáadáa gbogbo tá a kọ nípa mi tá a kọ àbí tá a kọ nípa mi náà orí àkójọ pé pátápátá àti gbogbo tá a kọ àti ibi tá a kọ sí àtọ́jà fíkà tó tá a fíkà àti etí mi náà àti etí àbẹ̀ lọ́wọ́ gbogbo ẹ̀kọ́ ní pátápátá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù bàbá ṣe fún wáyé àti bàbá tó fi jọ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà àìkí gbogbo tó ń jẹ́ iṣẹ́ àṣeparí àwọn kàdé àgbẹ̀ gbogbo lọ́nà jẹ́ àbílẹ̀ tó sì rí àìní gbogbo kó jẹ́ alágbá pátápátá yẹ́nyẹ́ lórí ayé mi àìjọ àti wá lọ àìní gbogbo kó jẹ òkú kó tó tí ò ní pàtàkì lórí ayé mi mọ́ àìtó kọjá tìrà padà ní iye kan nípa ìgbà ẹ̀jẹ̀ Jésù Kristi àti ìrúbà àti túnṣe Jésù Kristi bàbá àìní ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sẹ̀ nìkan bá yá ṣe tí bàbá tó fi jọ lọ ní ọ̀tún rẹ̀ Olúwa ṣe ìwẹ̀ mímọ́ nínú rẹ̀ ní orúkọ Jésù àkébẹ̀ ìgbèjì mọ́ ní ẹ̀jẹ̀ Jésù tọ́sẹ̀ nìkan bá ti ṣe jẹ́ májèmí tó bá májèmí jẹ́ ni ọ̀yá àní gbogbo tó wà nínú ayé mi tí ò fòkà àti fún Ọlọ́run aláyé, àní gbogbo tó wà nínú ayé mi tí inú Ọlọ́run tó ṣe ni àní mọ fẹ́ mọ kọ̀tì pàtì kọ́ ya kó ṣe fàtí gbòtò kó nínú ayé mi àní kó jó ohun tó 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 pátá àní fọ̀ ní àkóyọ ìpátá àní àkóso ibi kankan kọ́mọ̀ ṣe kú eruku kan dé pé yóò kọ̀ ẹ̀yọ̀ kan rárá àtọ̀ ayé mi kọ́ àti pátápátá fún ògòjì yóò rẹ̀ àní gbogbo yẹ́ mi kí n máa jẹ́ ohun ìdùnnú ohun àmúyangàn àwòkọ́ṣe àtàpẹ̀rẹ̀ fún Ọlọ́run aláyé ní gbogbo ọjọ́ ayé mi ọ̀wà tẹ́lẹ̀ àní kí tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àní fún ògo àti lógo rẹ̀ àní gbogbo ọjọ́ àní fún ènìyàn gbogbo fún àwùjọ gbogbo fún agbègbè gbogbo fún orílẹ̀-èdè gbogbo fún kébi yóò kún máa wá lè wà àní lọ́jà àbí nítòsí ni bàbá àyíjọba ọkọ mọ̀sí bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́ èrè bọ́mi àti ìwẹ̀ nímọ̀ tó lè yẹ Jésù bàbá ṣe fún ti bàbá tó fi jọ́ lọ́rùn ni ní orúkọ ti Jésù Kristi. Olúwa àìdútà àti ìwà lọ ọ̀yà àtúbọ̀ dàmí láre àìdútà àti ìwà lọ jẹ́ kí mo jẹ ìdá láre dútà àti ìwà lọ ọ̀yà àdìbọ̀ dàmí láre sẹ ní gbogbo níbi gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú ènìyàn gbogbo ní àwùjọ wà lórí kiri wa ní orúkọ ti Jésù Kristi. Bàbá àní ìrìbọmi àti ìwẹ̀ nímọ̀ tó lè yẹ Jésù bàbá ṣe fún ti bàbá tó fi jọ́ lọ́rùn àní gbogbo tó yà ti sẹ́ ìrìbọmi àti ìwẹ̀ nímọ̀ tó fún ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àní oore ọ̀fẹ́ àánú ojú rere ìrànlọ́wọ́ àti dárí àtọ́ni àtikọ́ni rẹ àti ọ̀nà rere àti tí ènìyàn gbogbo ọ̀yà kí mọ́ ìgbà bó ṣe gbà lọ àyíkí mọ́ ìgbà bó ṣe gbà lọ àyíkí mọ́ ìgbà bó ṣe gbà lọ ayé mi kọ́ tó àmọ́ pọ̀ sí dògo bó ṣe pọ̀ dògo lọ àyíkí tó mọ̀ pọ̀ sí ní ìbùkún láti wá tó àti wá tó bẹ́ẹ̀ bó ṣe pọ̀ lọ àyíkí tó mọ̀ tá bó ṣe inú ògùn àti òṣèré ẹ̀rọ lọ ẹ̀yà àyíkí tó wá lóògùn tó ga tó tóbi jọ ojú bó ti dé ju àti wá lọ àyíkí tó mọ̀ yọ tuntun ní ojú ẹgbẹ́ wa tó gbó tuntun àyè ojoojúmọ́ gẹ́gẹ́ bí ọjọ́ àtòrò ṣe yọ tuntun tẹ́lẹ̀ lórí wọn dáadáa gbé pamọ́ kó ògo yóò sì mọ̀ jẹ́ bóyá tirẹ̀ bàbá ìrìn bàbá àti wẹ̀ náà tó mọ̀ bí bàbá tó fi jọ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi òjò tó. Gbọ́ mi, ọ̀sá ti gbọ́ dáadáa. Àwọn ọmọ ìgbà tí wọ́n gba agbára ẹ̀mí mímọ́, ìgbà ni wọ́n tó ní ìgboyà láti lè ṣe nǹkan tó yẹ kí wọ́n ti mọ̀ ṣe láti ìgbà tí Jésù ti wà tí wọn ò lè ṣe. Gbogbo àtúntò ìfàlẹ́jù ló yẹ kí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Àtẹ̀bí àtìgbà ni Jésù ti pè wọ́n, àtìgbà tí Jésù ti pè wọ́n, wo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ìdọ̀bálẹ̀ mi nìyí o. Ẹ mọ̀, èmi ò gba ìpè bí ẹ̀yin ṣe gba ìpè, èmi ò sì lọ sílẹ̀ kó ní wàásù. Ṣùgbọ́n ìbànújẹ́ ọkàn ni máa ń jẹ́ fún mi láti máa rí wípé ẹ̀yin tí Ọlọ́run pè tó yàn, tí ó tún fi àṣẹ fún yín pé dandan Lọ jíṣẹ́ òun tẹ̀sí lọ ilé ẹ̀kọ́ tẹ́ wá tún dé, kí wá tún á mọ rí wípé kí ni ó tún kù síbi kan fún yín, ayọ̀ mi ẹ̀kún, àbí wípé káwọn ẹ̀kún tó mọ̀ sí kí ni, kí wọ́n tó mọ̀ fi nǹkan kan dùn yín, kó wọ́n lè fún yín lọ́rọ̀ sọ. Ah, ìbànújẹ́ kan ni wọ́n jẹ́ fún mi o. Èèmọ̀ bó ní ṣe mọ́ lára títí yín, kò sí nǹkan mìíràn tẹ́ nídìí o, agbára àti nẹ́mi mímọ́ Ọlọ́run alààyè. Káwọ́ méjèèjì sókè. Ìwọ tó o jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, wo àti débi ògo yẹn àti rógo yẹn lọ, agbára Ọlọ́run ló nídìí. Ìwọ tó ti wà lókè tó ti ní tán, wo ọ̀nà kan láti mọ ga sí, láti mọ wálẹ̀ mọ́, agbára Ọlọ́run ló nídìí. Ìwọ tó ní owó, tó ní ọlá, tó ní ọrọ̀, tó yẹ pé àti wá gbé nǹkan rẹ̀ ṣe wá di wàhálà, agbára Ọlọ́run ló nídìí. Gbọ́ sórí àwọn tí wọ́n ń dá wálé láti ìlú èbó, ẹlòmíì kún òjẹ́ dá padà wá sílẹ̀, òun gangan lọ wálé fún ara rẹ̀ láì mú kankan dá látọ̀hún. Agbára ni ò sí ní ayé wọn. Wọ́n tó fẹ́ kí tiẹ̀ kó ríbi títí wọn tọ́ba yọ tí wàá sàtì yọ wọ́n sàtì mọ́ gbàdúrà fún mi. Káwọ́ méjèèjì sókè. Ayérayé bàbá, èyí ní ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi kò tó nǹkan. Agbára rẹ nínú ayé mi kò sí kíni, kò tó nǹkan. Wà tún ní ẹ̀mí mímọ́ àtagbára sún ayé mi. Ó gbogbo oyún rere mi ọ̀yà kọ́bẹ̀ sí dìbí fún mi láì mú ní àkàkàdá ni. Gbogbo ìrere mi kọ́bẹ̀ sí wá sí mi ṣe láì mú ní àkàkàdá ni. Olúwa tún ní ẹ̀mí mímọ́ àtagbára sún ayé mi ṣe. Olúwa títayọ kí ni àmọ̀tayọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, agbára sílẹ̀ mi mímọ́ rẹ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Àyílẹ̀ mi mímọ́ àtàgbẹ̀rẹ̀ ayé mi sẹ́, mo ń tẹnu mọ́ kò tó. Ó yà tó ní ẹ̀mí mímọ́ àtàgbẹ̀rẹ̀ aṣọ ayé mi sẹ́. Ìlẹ̀ mi tó yà tó wọn dá sunu ayé mi. Olúwa ilẹ̀ mi tó yà tó wọn dá sunu ayé mi. Gbogbo oyún rere mi ẹ̀yà kó bẹ̀ sí já sọ̀rọ̀ fún mi láti mọ bí báyìí. Àní gbogbo rere mi kó bẹ̀ sí já sọ̀rọ̀ fún mi láti mọ mú àṣẹ mi ṣe báyìí. Àní gbogbo rere ayọ̀ mi, àní kó bẹ̀ sí ní ayọ̀ mi sí ní àṣẹ rere bá lórí pátá. Bàbá, ilé mi mímọ́ àtàgbẹ̀rẹ̀ ayé mi dà. Olúwa àgbà tún wọn dà. Àyílẹ̀ mi àtàgbẹ̀rẹ̀ mi ò tó o. Olúwa pọ̀ tún lẹ́ẹ̀mí àtàgbẹ̀rẹ̀ ayé mi sẹ́. Tún lẹ́ẹ̀ pọ̀ tún lẹ́ẹ̀mí àtàgbẹ̀rẹ̀ ayé mi sẹ́. Olúwa pọ̀ tún lẹ́ẹ̀mí àtàgbẹ̀rẹ̀, àní gbogbo oyún rere mi kó bẹ̀ sí já sọ̀rọ̀ fún mi láti mọ bí báyìí. Àní gbogbo rere mi kó bẹ̀ sí já sọ̀rọ̀ láti mọ wá sí mo ṣe. Ìyẹn pé àṣọ ẹ̀tọ́ kan tó lògùn yóò sì mọ jẹ́ tèmi. Àyílẹ̀ mú àkàdá ni. Bàbá tún lẹ́ẹ̀mí àtàgbẹ̀rẹ̀ ayé mi. Olúwa tún lẹ́ẹ̀mí àtàgbẹ̀rẹ̀ ayé mi. Ilé mi àtàgbẹ̀rẹ̀ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ ọmọléèwé, ò ń ka kíláàsì kan lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́rin, ọ ò tí ì gba agbára ẹ̀mí mọ́tò ni. Wọ́n gba agbára, béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run ara ẹ̀. Kọ́rọ̀ rẹ kọ́ mọ́ dàbí tàwọn kan. Ah, àwọn yẹn wọ́n fìyà jẹra wọn o. Wọ́n fìyà jẹra wọn nípa ìwé kíkà, nítorí pé wọ́n fẹ́ ní ìwé ẹ̀rí, wọ́n sì fẹ́ ṣiṣẹ́ gidi. Ọlọ́run sì fún wọn ní ẹ̀bùn. Ọlọ́run gbọ́ àdúrà wọn. Pẹ̀lú gbogbo máa ṣe wá dààmú tó, tí wọ́n kàwé tó, tí wọ́n àmọ́yẹ ìgbà tẹ́ pé kí ni èyí nìyẹn fi ń dá wọn mọ̀, nítorí pé àní wọ́n ṣàfẹ́ yege nínú wọn, wọ́n sì jà, wọ́n sì jà sí tí wọ́n sì yege nínú wọn, nítorí pé Ọlọ́run gbàdúrà wọn. Wọ́n kàwé tán, wọ́n jáde báyìí. Ìjọ tẹ́lómi ò ríṣẹ́ lọ ya wèrè, ẹlòmíì fún sànlẹ̀ tó kù. Sọ fẹ́ kí tiẹ̀ kó rí bí tàwọn yẹn. Èyí fi yọ wọn o, mo fi ń gbórúkọ rẹ̀ ga, Ọlọ́run ga ni, mo sì fi ń sí wọn náà níyè rí pé kí ni ọ̀rọ̀ rẹ kò gbọ́dọ̀ dàbí tàwọn yẹn. O ò tí ì rí, o ò tí ì gbọ́ ẹnìkan. Ayé mọ̀ níkà o, àwọn yẹn burú o. Wo tó bá lè béèrè fún àgbà tí Yorùbá sí, ó ṣe mí lànà fún ọ. Ẹni yẹn já àwọn kì í sọ̀rọ̀ wọn ni àwọn tí mo mọ̀ dáadáa, kì í sí yẹn méjì, kì í sí yẹn mẹ́ta, kì í sí yẹn mẹ́rin. Wàhálà táwọn yẹn ń ṣe, mo rí àwọn yẹn febi para wọn, owó tó yẹ kí wọ́n fi jẹun, wọ́n fi ń dájọ́ pẹ̀lú ọjọ́ orí wọn bó ṣe dàgbà tó. Owó tó yẹ kí wọ́n fi jẹun, wọ́n fi ń dájọ́. Wọn ò ní wá gbàjọ yẹn títí tó bá àjọ yẹn, tó bá ti rí wípé àjọ yẹn àwọn ti da tẹ́ pé káàdì yẹn owó rẹ̀ ó ti tó nǹkan gidi ṣe, wọ́n wá gbà, wọ́n wá fi ránṣẹ́ sí Nàìjíríà kí wọ́n fi ralẹ̀, kí wọ́n fi ń kọ́lé wọn. Wọ́n ti ralẹ̀, wọ́n ṣe wẹ́rẹ́ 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 títí tí wọ́n fi parí ilé yẹn. Wọ́n ṣètò pé ok, àwọn kò lórí kójú àwọn ọmọ kò lọlé, àwọn ọmọ gbénu lé àwọn kọ̀pẹ́ rẹ̀ àfi yọ wọn kú. Òkú wọn ni wọ́n gbé kò lórí Côte d'Ivoire lọ sí Nàìjíríà láti lọ sí sínú ilé yẹn. Kì í ṣe ẹnìkan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin tí mo mọ̀ dáadáa. Kì í sọ̀rọ̀ wọn ni wọ́n pé wàá lọ́wọ́ wàhálà táwọn yẹn fira wọn ṣe kí wọ́n tó rí owó yẹn ṣe kí ni. Sọ fẹ́ kí tiẹ̀ kó rí bí ti tàwọn yẹn, tó bá fẹ́ kó rí bẹ́ẹ̀, wo béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́. Sórí àwọn tí mo ń sọ yìí, wọ́n ń gbàdúrà o. Bóyá pé àwọn kan bẹ tẹ́ pé wọ́n fàdúrà ṣeré, ṣùgbọ́n mo mọ àwọn kan wọ́n ń gbàdúrà kọ́ nínú àwọn program tí wọ́n máa ń ṣe ní gbogbo àárọ̀ kùtùkùtù látago 5 àárọ̀ títí dago 9 àárọ̀. Nínú wọn ọ̀kan wà ń bẹ̀. Ṣé sáà tó bá àwọn èèyàn gbàdúrà ni?
Ibi tẹ́ni yẹn ti ń kó wá sí chọ́ọ̀chì, àwọn ọ̀dọ́ gangan wọn ò tó bẹ́ẹ̀ pẹ̀lú bí ìyá òsì dàgbà bí ó sì lọ́jọ́ orí tó. Àwọn ọ̀dọ́ gangan wọn ò tún ò lè rí tó pé láàrin mọ́ rí láàrin ọ̀gànjọ́ òru látọ̀nà jíjìn wá sí chọ́ọ̀chì. Ọ̀rọ̀ tí èsì pé kì í sọ ọkàn kọkàn méjì ni wọ́n rí tí wọ́n fi dé chọ́ọ̀chì. Wọ́n tún máa rí ọjọ́ pọ̀kàn tó lè gbé wọn tó tún rìn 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 rìn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ aago 5 wàá wọ aago mélòó ni wọ́n ti jí kùn lé tí wọ́n gbàdúrà. Ṣùgbọ́n nítorí pé agbára àti ṣe rere àti rí ohun rere yẹn ṣe àti rógolo àti gba ògo àti rógo yẹn lò, wọ́n lágbára àti ralẹ̀, wọ́n lágbára àti kọ́, wọ́n lágbára àti parí rẹ̀ àti ṣàṣeyọrí, wọ́n lágbára àti jàǹfààní ilé àti gbénu ilé yẹn. Òkú wọn ni wọ́n gbé sínú ilé wọn. Èyí fi yọ wọn o, ṣùgbọ́n mo fi ń sí ọ níyè, mo sì fi ń dá gbogbo padà tó dán pé ọ gbọ́dọ̀ jẹ́ kó yọ wípé o dì lágbára yẹn. Tọ́ba wa yọ sáà tí mo gbàdúrà fẹ́mi fọ̀rọ̀ lẹ̀ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, agbára àti nẹ́ẹ̀mí mẹ́rin ayé mi ò tó. Èyí nẹ́ẹ̀mí àtàgbára inú ayé mi kò tó nǹkan kan. Bàbá, tó nẹ́ẹ̀mí mi má àti agbára rẹ̀ dáṣẹ́ inú ayé mi ṣe. Tó nẹ́ẹ̀mí mi má àti agbára sínú ayé mi. Olúwa, àní ohun rere gbogbo kọ́bẹ̀ sí dá sọ̀rọ̀ fún láti mọ̀ sí kí sì mọ ní àṣọ kí sì mọ jàǹfààní rẹ̀ pẹ̀lú oyún rere mi pápátá kọ́bẹ̀ sí jọ̀rọ̀ fún láti mọ bí ìrẹ́ pátá kọ́bẹ̀ sí jọ̀rọ̀ fún láti mọ mú àṣìmúṣe àní kí tún mọ rí wọn lò nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí gógó. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti náà mọ̀rẹ́ mo béèrè fún sẹ́. Bàbá yà tún wọn dá sùn ayé mi. Èyí dẹ́ mi àtàgbára inú ayé mi ọmọ tó nǹkan kan. Bàbá, tún lẹ́mi àtàgbára sùn ayé mi. Èyí dẹ́ mi àtàgbára ọmọ tó nǹkan kan. Yà tún lẹ́mi àtàgbára sùn ayé mi. Olúwa, gbogbo oyún rere mi ẹ̀yà kọ́bẹ̀ sí dá sọ̀rọ̀ fún láti mọ bí báyìí. Àní gbogbo rere mi kọ́bẹ̀ sí dá sọ̀rọ̀ láti mọ wá sí mo ṣe. Àní orúkọ Jésù, àṣírí àtọ́ka sọ̀rọ̀ kọ́bẹ̀ sí jẹ́ tèmi láì múni àkàkọ́ dání. Ògùn tẹ́ tó lọ kọ́bẹ̀ sí jẹ́ òfin láì pàpà sábẹ̀ kọ́ dání. Àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura, Olúwa, kí mo sì mọ jàǹfààní wọn, àní kí mo sì mọ jàǹfààní wọn, àní kí mo sì mọ gbádùn wọn sẹ́. Olúwa, tún lẹ́mìí mi má àtàgbára sùn ayé mi tẹ́tí wá sóbi tọ́lọ́run ẹ̀yìn màtàgbára táwọn tún wọn dá sùn ayé mi. Olúwa, àní gbogbo oyún rẹ̀ mi kọ́bẹ̀ sí jọ̀rọ̀ fún láti mọ bí, àní gbogbo rẹ̀ mi kọ́bẹ̀ sí jọ̀rọ̀ fún láti mọ wá sí mo ṣe. Àní nínú ayọ̀ àtàgbára tẹ̀mí gígùn àti ìtura, àní kí mo sì mọ jàǹfààní wọn sẹ́, àní kí mo sì mọ sẹ́, kí mo sì mọ ṣe, àní kí mo sì mọ tayọ, kí mo sì mọ ṣàṣeyọrí tó ga tó lògùn tó gbogbo ọjọ́ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wọ́n sọ níbi tá a dé yìí, èmi ò lè bẹ̀rù pé kọ́ mọ́ ṣe kí ni kọ́ gbàdúrà pẹ̀lú tọ́lọ̀ ń sí èmi àti ẹni yèsì tí èrè ọ̀bà tún wá sí. Ohun kan tèmi kàn fẹ́ kó ṣe ni pé kò sáà ti mọ gbàdúrà fẹ́ mi nítorí pé tèmi yé mi. Sọ́ni tí mò ń ṣe yìí, ìbá tí rí ṣe dòdò lónìí, èyí tí ì ṣe tó tó yìí, mọ̀mọ́ tójú mi rí, nítorí pé kí ni kò sí tí wọ́n fẹ́ kó ṣe. Èyí tí èsì kí ni nínú ìjọ Ọlọ́run gangan, àmọye ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ìṣẹ̀lẹ̀ tí mo ti tó ti ṣẹlẹ̀ sí mi, kì í sì torí nǹkan méjì o, nítorí pé kí ètò yìí kọ́ mọ̀ sí wá sí mo ṣe gbogbo tí mo ṣe, nítorí pé kọ́ mọ̀ sí wá sí mo ṣe. Àwọn èèyàn sì mọ̀ pé kí ni o, ṣé nígbà tí wọ́n bá ti jí mi lọ́wọ́ láti ṣe ìtọ́jẹ́ títí kí ni tinú ìjọ Ọlọ́run tí wọ́n ti lù mí pa, ṣé òkú mi ní àwọn ọdún níwájú yín lónìí tí wọ́n mọ̀ sí bó ti ṣe. Ṣùgbọ́n nítorí agbára Ọlọ́run tó ràn mí lọ́wọ́ lọ́fà tó fi tí mo fi lè ṣe gbogbo tí mo ṣe. Sọ pé ilé gangan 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 fún ara rẹ̀, ìgbà tí ìbá rí àyè níbi kan tí mo lè mọ̀ lò sí láti mọ̀ ṣe gbogbo ẹ̀, sọ̀rọ̀ pé mo lè ṣe ni. Ṣé ní gbàgbà ta ní mọ̀ lò gbàgbà ta bo ọwọ́ kí n lọ fi gbà sí lọ́wọ́ ìjọba? Nítorí tó bá fẹ́ lu gbàgbà ta, àfi kó lọ gbà sí lọ́wọ́ ìjọba mo tó fún ọ láàyè. Owó ò ní fi lọ gbà sí lọ́wọ́ ìjọba. Gbogbo àwọn iṣẹ́ tí mo rí lò bó jẹ́ pé kò tí ì pè èyí tí mo ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, béèrè lọ́wọ́ mi bó ni mo ṣe rówó tí mo fi ra gbogbo àwọn iṣẹ́ tí mo fi lè rí lò. Ìmọ̀ Ọlọ́run nìkan ló yé. Tó túmọ̀ sí pé agbára Ọlọ́run ni. Tó bá yọ, tó bá sì yọ náà, ó kù sí ọ lọ́wọ́ sáà tí mo gbà fẹ́ mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, láì sí iná ẹ̀mí mímọ́ àtagbára ẹ̀ kó mọ̀ jòtó nínú ayé mi. Oyún rere mi kò ṣe bí o, ìrẹ́ rere mi kò sì lè wá sí ìmúṣẹ. Tó bá sì jẹ́ bíbẹ̀, tó bá wá sí ìmúṣẹ náà, àti ṣàṣeyọrí wàhálà tún ni o. Tó má ṣàṣeyọrí náà, àti jàǹfààní rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi nínú ayọ̀ àtàfẹ́ àtẹ̀mí gígùn, ìní wàhálà náà kò tún ní ṣe é ṣe o. So ìdí mo ṣe ké bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára ẹ̀ nínú ayé mi, yà tún wọn dá ní àmọye ìlọ́po. Bàbá, ìdí ẹ̀mẹ́ta bá yà tún wọn dá ní àmọ́ ìlọ́po. Àní gbogbo oyún rẹ̀ mi ní ìrọ̀rùn ní àìmúyà àkàdá pẹ̀lú àṣẹ kọ́bẹ̀sì dìbí fún mi. Ìrẹ́ ni kọ́bẹ̀sì wá sí mi ṣe ní ayé mi ní àìmúyà àkàdá ni àṣẹ tó kàtúkò kọ́bẹ̀sì tètè mi ní gbogbo ọ̀nà láìmúyà àkàdá ni. Bẹ́ẹ̀ ni nínú ayọ̀ àtàlàfíà àti mi gígùn àti tó àtàlàfíà rẹ̀ kí ibẹ̀ sí jàǹfààní gbogbo wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní láìsí agbára àti iná ẹ̀mí mímọ́ nínú ayé mi, èmi ò lè débi tí mo dé yìí. Àní gbogbo tí mo ṣe kò lè ṣe ṣe fún mi. Àní láìsí iná ẹ̀mí àtàgbára tó túnbọ̀ jò dáadáa nínú ayé mi tí ó ṣe lọ, Ọlọ́run, gbogbo rere mi àní kò lè wá sí ìmúṣẹ. Gbogbo àwọn oyún rere mi àní kò lè jẹ́ bíbí fún mi. Èyí tí mo ṣe pé ó bàbá tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sún ayé mi ní ọ̀nà tó bá kọjá ògbà àti màṣẹ mi. Èyí tí kò lẹ́gbẹ́ tí kò lóde wọn sẹ́ ẹ̀yà gbogbo oyún rere mi pátá àní kọ́ bẹ̀ sí di bíbí fún nípa agbára àti àtàlàfíà. Àní gbogbo rere kọ́ bẹ̀ sí wá sùn láàmú ní múra kan láàmú àtàlàfíà. Àní bẹ́ẹ̀ ni àní aṣọ ẹ̀tọ́ ká tó lówó kọ́ bẹ̀ jẹ́ ti nípa agbára àti àmúra kan láàmú. Àní pẹ̀lú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura, àìkébẹ̀ sí jàǹfààní gbogbo wọn, àìkébẹ̀ sí jàǹfààní gbogbo wọn, àìkébẹ̀ sí jàǹfààní gbogbo wọn, àìkébẹ̀ àní gẹ́gẹ́ bí àṣà àti fẹ́rẹ̀ àní orúkọ Jésù àtúnwò ní ẹ̀mí mímọ́ àtàgbàdà ayé mi yàtọ̀ ní àtàgbàdà ayé mi.
Sínú ayé mi, bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Wow. Tó bá mọ ìwúlò agbára yìí, wàá faṣọ ya kúrò lọ́rùn rẹ, wàá mọ̀ fi ìtara gbà. Jẹ́ kí n sọ òfófó kan fún ọ. Irọ́ ni o, ṣùgbọ́n mò ń sọ òfófó kan fún ọ. Sórí àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n rógo lò, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, agbára yẹn ló gbé wọn ró. Ó rí pé àwọn kan bẹ, òrèdóòrè ni wọ́n máa ń sá lọ sórí òkè. Kò sí nǹkan méjì tí wọ́n wá lọ sórí òkè o. Wọ́n lọ gba agbára fún agbára ni. Tí wọ́n bá ti parí iṣẹ́ ìránṣẹ́ kan láì gbúrú báyìí, fúrù, wọ́n ti sá lọ sórí òkè. Wọ́n lọ gba agbára fún agbára ni. Wọn ò yọ̀. Ó rí àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn, máa kíyèsí wọn. Ó lè rí pé kí wọ́n mọ̀ dunnú wípé àwọn ṣàṣeyọrí kan, àwọn ṣiṣẹ́ ìránṣẹ́ kan, Ọlọ́run fara hàn àmì sí àmì sí, no, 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 no. Táwọn bá, kódà bí wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn, aago wípé kí wọ́n parí, kí wọ́n tètè lọ sí oríkè. Irú àwọn ìránṣẹ́ yẹn, máa kíyèsí wọn, wọ́n máa kíyèsí aago nínú gbogbo kan tí wọ́n bá ṣe. Kété táago tí wọ́n bá mú bá ti lò báyìí, pú, wọ́n ń parí gbogbo nu. Nítorí pé kí ni? Wọ́n mọ̀ pé ó yẹ káwọn tún lọ tún agbára béèrè lọ́wọ́ Ọlọ́run, kọ́ ló tún tó àwọn kìíní ọ̀tún. Sọ pé bí lásán ni, nítorí pé wọ́n fẹ́ wálẹ̀ ni, wọ́n fẹ́ máa ga sí lójoojúmọ́, wọ́n sì fẹ́ kùnà ìjọba Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, èyí náà mi mímọ́ àtàgbára inú ayé mi sẹ́, kò jò tó, wàá túbọ̀ tún ní mímọ́ àtàgbára sínú ayé mi, nínú rẹ̀ á túbọ̀ sọ mi dí àpáta jìgbòlù. Èyí náà àtàjò lè rán láti mọ kọlù, láti mọ lòlúlú, láti mọ jòrò teruteru. Èké tó bá kọlù mi àbí ohunkóhun kan ṣe mi kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ ni mo béèrè fún bàbá. Ọ̀yá, àtò nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi sẹ́. Àní nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi kò jò tó. Àní nẹ́ẹ̀mí àtàgbára ayé mi àní kò jò tẹ́. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi sẹ́, ju bàbá tó fi jọ lọ́rùn. Àní kọjá àwọn oyè àti ìrètí mi lọ. Àní gbogbo àwọn ológun tí mo ti lò kọjá lọ. Nínú rẹ̀ ẹ̀kọ́ sọ mi di àpáta jìgbòlù pátápátá yẹnyẹn. Àní náà sọ mi di àpáta jìgbòlù ní àtàjọ lọ pátá yẹnyẹn. Àní láti mọ kọlù, àní láti mọ lọ̀lọ́lọ́, láti mọ jòrò tẹ́rù-tẹ́rù. Àní bó ti ṣe sọ́nà àtàrí kèrèkèrè, bó ti ṣe ìjọba òkùnkùn àti ègún àti bàtí májẹ̀mú gbogbo. Bàbá, àní bó ti ṣe iṣẹ́ àṣepàdé àwọn ọkọ̀ ènìyàn. Àní láti mọ kọlù, láti mọ lọ, láti mọ jòrò tẹ́rù-tẹ́rù. Èké tó bá kọlù dàgbé ohunkóhun kan ṣe mí, àkọ́mọ fọ́tún láàrin àtúnṣe kankan. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi. Tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi. Àní kọjá àmọye lọ́pọ̀ àní àwọn ológun tó lọ tí kò ní ojú tí kò lè gbé tó lákàwé ni. Olúwa, àìní rẹ̀ kọ́ aṣọ mi di àpáta jìgbòlù. Èyí ní àtàjọ ní pátá nínú rẹ̀. Àìsàn mi ti ní àpáta jìgbòlù. Èyí ní àtàjọ ní pátá nínú rẹ̀. Láti mọ kọlù, àní láti mọ lọ, láti mọ jòrò tó ti wá bá tó fi lọ́rùn. Bá tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, èmi kọ́ ni mo ń ra dátà fún yín o, ṣùgbọ́n ẹ má bínú tí mo bá lò ju àkókò lọ. Ó ṣe pàtàkì. Ọ̀rọ̀ yìí ó ti ṣe lára àwọn kan sọjá, ìfẹ́ kọ́rọ̀ kan ṣẹnu ayé àwa tí àwa táyé ìsìn tó sọ pé kí ni àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn ò nímọ̀. Wo jẹ́ kí ìyẹ̀rù kó ṣì, nítorí kálíbà nímọ̀, kálíbà ní òye lọ́nà fi fi ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ bọ́ wa lójoojúmọ́, kálíbà mọ bí a ṣe mọ gbàdúrà fọ́ létí. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ni ẹ̀rù tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi. Ìwọ ni jìnnì. Ìmọ̀ báyà wọ́n ọmọ ẹlòmíì o, ṣùgbọ́n lẹ́yìn Ọlọ́run yìí, èmi ọmọ Ọlọ́run mi tá à ń pè ní ẹ̀rù àbí jìnnìjìnnì tó ń gbé ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi, òun nìkan ṣoṣo náà ni. Ọgbọ́n tó wí ni, ó ní òun ni Ọlọ́run. Tàlẹ́ náà ti pera ní Ọlọ́run, òun ó fi yọ́ntọ̀ pé wòye kì í sọ Ọlọ́run, òun ó fi dára tó wù. Ó ní òun lálágbára, tàlẹ́ náà ti pera lágbára, òun ó fi hàn wípé òun lálágbára kò sáà. Nígbà tó lóun ó fi hàn nìkan pé òun lálágbára, pé òun ní Ọlọ́run, ọmọ irú tó fi irú ẹni bẹ́ẹ̀ dá lára. So tí wọ́n bá lọ jẹ́ ẹ̀rù nínú rẹ̀ àtàgbára nínú rẹ̀, babalakun babala ẹni wo ní ọ̀sùn pé òun ó dò níwájú rẹ̀, yóò jẹ yẹn rẹ̀ ṣu. Tó bá tún jẹ yẹn rẹ̀ ṣu gan, kó tó mọ dúpẹ́ gan. Òkúta ni yóò jẹ bí iṣu, ni yóò jẹ bí iṣu. Káwọ́ méjèèjì sókè. Bàbá, ìwọ lọ́lọ́run ẹ̀rù, Ọlọ́run ayérayé, Wọ́n ní Ọlọ́run jìnnìjìnnì tó ń gbogbo ti ṣe jìnnìjìnnì nínú rẹ̀, yà sọ mí di jìnnìjìnnì àti ẹ̀rù lá tó ń gbogbo ti ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Ìdí ni mo ṣe kẹ́ o, yà iná ẹ̀mí mímọ́ àti agbára ayé mi kò tó, yà tún iná ẹ̀mí àti agbára ayé mi kí ló di ẹ̀rù àti jìnnìjìnnì rẹ̀ ètò gbogbo jìnnìjìnnì pé ẹnikẹ́ni àbí ohunkóhun kan kì yóò sì láti yọ mi lẹ́nu àbí ohunkóhun kan ṣe tèmi lẹ́nu mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìní ìwọ ni Ọlọ́run ẹ̀rù, àìní àti jìnnìjìnnì, ètò gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Bàbá, àìní rẹ̀ wá sọ mi di ẹ̀rù ńlá, àìní sọ mi di jìnnìjìnnì ńlá, ètò gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Èyí tí mo ti kẹ́ Olúwa tún nẹ́ẹ̀mí mi má dàgbàdà sọ ayé mi sẹ́. Olúwa, àìní nẹ́ẹ̀mí àtàgbàdà ayé mi kò jò tó, ọ̀yà ọ̀tún nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi láti mọ̀ jọ pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀. Èyí tí mo fi lè jẹ́ ẹ̀rù bàbá aláẹ̀rù, àìní jìnnìjìnnì bàbá alájìnnìjìnnì, èyí tó gbogbo tí ń ṣe jìnnìjìnnì ayé gbogbo mi, àìdínú rẹ̀ sẹ́ bàbá, àìlókò yà sọ mi di iná àti àtọ̀nù rẹ̀, àìsọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì rẹ̀, yẹ pé láì àti láì ẹnikẹ́ni àbí ohunkóhun agbára kan yóò tún ṣe àìláti lè yọ mi lẹ́nu àbí ohunkóhun kan ṣe tèmi lẹ́nu mọ́. Olúwa sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì rẹ̀, èyí tó gbogbo tí ń ṣe gbogbo àti jìnnìjìnnì mi, yẹ pé àìní ohun kan àbí agbára bíjọba kan àbí ẹnikẹ́ni kan yóò kò lè ṣe àìláti yọ mi lẹ́nu àbí ohunkóhun kan ṣe mi, àbí àti dúró tọ̀ mi àbí takò mi àbí yẹbi tèmi àbí ohunkóhun ṣe tèmi sẹ́. Olúwa sọ mi di ẹ̀rù ńlá rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá tó ń rán àmì àtàgbàdà ọjọ́ mi lórúkọ Jésù.
Olúwa kún fún ẹ̀mí àtagbára.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọgbọ́n tó lórí yẹn sọ ni tọkọ lórí ni ó ní bí ẹ̀ ti pè iná ẹ̀mí mímọ́ kúnnú mi, iná ẹ̀mí mímọ́ kúnnú mi, bí tọjọ́ Pentecost kúnnú mi. Kí ló tó fi ń béèrè fún iná ẹ̀mí mímọ́ agbọ́ Ọlọ́run nínú ayé rẹ̀ bí tọjọ́ Pentecost? Nítorí pé kí ni àtìgbà táwọn ọmọ yẹn ti gba agbára ẹ̀mí mímọ́, wọn ò ṣe dá dúró mọ́. Ìbẹ̀rù kò sínú ayé wọn mọ́. Wọ́n yan fada sọ́tún sósì ní gbogbo ohun tó yẹ kó tẹ̀ wọ́n lọ́wọ́ ń tẹ̀ wọ́n lọ́wọ́. Gbogbo ibikíbi tí wọ́n bá tẹ̀ báyìí, kò sí ẹnìkankan tó lè fa ni wọ́n. Àwọn tí wọ́n mú gan nínú wọn, wọ́n padà fi wọn sílẹ̀. Nítorí pé kí ni nígbà táwọn yòókù kí tí wọ́n gbàdá ẹ̀wọ̀n sí ẹ̀wọ̀n já. Káwọ́ méjèèjì sókè. Ògo rẹ sọ fẹ́ gbà padà. Tó bá ti fẹ́ gbà padà, wò gbà kó níbi tó bá wà kó fèmí. Káwọ́ méjèèjì sókè. Olúwa, ó dá mi tògótògó ni. Ó dá mi láti mọ ṣeré, láti mọ rógòlò, láti mọ lékìsà ni. Iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi ò tó, yà tún lẹ́yìn àtàgbára ìlàsùn ayé mi. Yà gbogbo tó ń ṣàgbára, gbogbo tó ń ṣe ìdè, àyè tó tún ṣe ìdíwájì náà fún ògo mi láti mọ̀ sí tẹ̀mí lọ́wọ́ ni. Ó yá kó gbiná dànù báyìí. Ó yá gbogbo tí ṣògo mi kọ́ bẹ̀ sí ti tẹ̀mí lọ́wọ́ nípa agbára àṣẹ tẹ̀lé tẹ̀lé àìkọ́sí bẹ̀ ti gbà fún tẹ̀lé tẹ̀lé gbogbo tí ṣògo àtẹ̀tọ́ nípa bàtà àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ọ̀rọ̀ rẹ nípa ìwọ dá mi tògótògó, àní ìwọ dá mi láti mọ lékè, láti mọ jẹ, láti mọ jẹ́ òrìṣà, àní ìwọ dá mi nípa àní kọ̀ọ̀kan fún ní gbogbo ọ̀nà mi. Èyí tí mo ṣe kí o bàbá ní orúkọ Jésù Kristi. Ìyá àìkéde àwọn ìjì, àìkéde àwọn agbára, àìkéde àwọn ogun, àìtó sùn dáyé mi tó kọ̀ náà, àìtí ògùn, àìkéde mi kí ògo yẹn, àìkó bí ó dàbí kí olóògbé yẹn lọ. Ìyá ìdẹ́ mi tàgbà ọ̀yà tó wọn dá sùn ayé mi. Ìdẹ́ mi tàgbà ọ̀yà tó wọn dá sùn ayé mi. Ọ̀yà gbogbo àwọn ìdè kọjá dànù pátá, àní gbogbo àwọn ìgbèkùn yẹn kọjá pátá, àní gbogbo àwọn ìwọ̀n yẹn kọjá dànù pátá, kó gbiná dànù pátá ní orúkọ Jésù. Yà gbogbo tí ṣògo mi yà kọ́tẹ̀ mi lọ pátá, àní gbogbo tí ṣògo mi kó dìgbà pátá, àní gbogbo tí àwọn ẹ̀tọ́ mi kó dìgbà pátá, àní tẹ̀lé tẹ̀lé gbogbo tí ṣàwọn ògo mi báyìí yà kó dìgbà pátá láì kò sí mi kankan, àní gbogbo tí ṣàwọn ẹ̀tọ́ mi kó dìgbà pátá tẹ̀lé tẹ̀lé láì kò sí mi kankan, yà gbogbo tí ṣògo kó dìgbà pátá láì kò sí mi kankan, àní gbogbo tí ṣe ìpè mi àní kó dìgbà pátá láì kò sí mi kankan. Olúwa, iná mi bàtà balẹ̀ mo béèrè fún ọ, yà tún wọn dá sùn ayé mi sẹ́ lórúkọ Jésù. Àní gbogbo tí ṣògo mi, àní gbogbo tí ẹ̀tọ́ àti pé mi yà kó dìgbà pátá, àní gbogbo tó ń ṣe ìdíwọ́ àbí tẹ̀lé gbogbo tí ẹ̀ta kò tí ì ṣe yẹn, àní kó gbiná dànù, àní kó já dànù, àní kó jó tó dànù lọ́ba ní orúkọ Jésù. Àní tẹ̀lé gbogbo tí ẹ̀kọ́ mi, ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, yà kó dìgbà pátá, àní ẹ̀gbẹ́ wa kó bá ìsìtọ́ mi lọ́wọ́ nípa bàtà ṣe rẹ̀, Olúwa tún lẹ́mọ̀ àtàgbàdà sùn ayé mi.
Olúwa tún ẹ̀dùn àmì dá sí.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Èrò tí sì dì sìn kò sí wàhálà. Sáà tí mo gbàdúrà fèmí, fọkànbalẹ̀. Sórí tó bá jẹ́ ìyìn sí lẹ́yìn church, èmi mọ̀ ṣàlàyé fún ọ fínnífínní tí ó fi yọ, tó fi lè mọ bó lè sì gbàdúrà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n sáà tí mo gbà fèmí náà, tọwọ́ méjèèjì sókè. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ni pé kí n kọ́lé kí n sì mọ́ gbénu rẹ̀. Ọ̀rọ̀ rẹ ni pé kí n gbọjà kí n sì mọ́ Jésù rẹ̀. Kí ni ìtumọ̀ rẹ̀? Òun ni wípé kí ni ìkórè ayọ̀ ní ti tèmi. Ẹni tí ò kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, bó ni ó sì ralẹ̀ débi pé yóò kọ́lé? Kí ló ti fi tí ní irinṣẹ́ mi, tí fi tí ní àwọn irinṣẹ́ mi pé tí mo fi manage irinṣẹ́ lọ́lọ́ báyìí? Nítorí pé kí ni ìkórè tí mò ń kó tó nǹkan ni. Kí ló dé tó fi jẹ́ pé kí ni mo sì tún wà nínú ilé tí àwọn onílé ọmọ dúnkokò mọ́ mi pé jáde nínú ilé wa, jáde nínú ilé wa títí di ìsìn? Nítorí pé kí ni ìkórè tí mò ń kó kò sí kí ni kò tó kan ni. Tí ìkórè yẹn bá tó ni, ń ti ralẹ̀, ń ti kọ́lé. Wo kò ní jẹ́ nínú ilé láti mọ̀ sí àyè ibi láti mọ̀ ṣe ìsìn yẹn gangan yóò wà lọ́tọ̀. Tó jẹ́ pé àǹfààní ó wà fún gbogbo ẹnikẹ́ni tó bá wù láti wá mọ̀ darapọ̀.
Káwọ́ méjèèjì sókè. Bàbá, ọ̀rọ̀ rẹ ni pé ìbùkún ni fún mi nílùú lóko lódò. Ọ̀rọ̀ rẹ ni pé kí n gbé ọ̀yà kí n sì mọ Jésù rẹ̀. Ọ̀rọ̀ rẹ ni pé kí n kọ́lé kí n sì mọ gbénu rẹ̀. Agbára tá a mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àti àìsàn tó fún ọ̀bùkún rẹ̀ tẹ́ pé sọ gbogbo ọ̀rọ̀ wọn yóò ṣe mẹ́ta ó yá gbé wọ̀ mí lórí àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ọ̀rọ̀ rẹ ní èyí pé kí n kọ́lé àyè kí n sì mọ gbénu rẹ̀, kí n gbé ọgbà àjàrà kí n sì mọ Jésù rẹ̀. Ọ̀rọ̀ rẹ ní pé ìbùkún ni fún mi lóko lódò nílùú lónìí nínú àjò gbogbo, àní fún mi níwọlé ìjáde bàtí ọ̀nà gbogbo. Ọlọ́run ayé mímọ́ ìtọ́jú mọ̀ sí pé àní kóòrè ayọ̀ àní ti tèmi sẹ́ èyí tí mo ti tẹnu mọ́ agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ dà. Olúwa àpọ̀ tún wọn dá síwájú rẹ̀ tó lọ èyí náà ìmọ̀ àtàkùn náà mi ò tó tó èyí tó pé kí àyè àwọn kóòrè ayọ̀ èyí tí ó fìdí mú ọ̀rọ̀ ìmọ̀ rẹ̀ mi àyè mi ò tí ì rí kó. Bàbá, àní tó ní ẹ̀mí àtàkùn àti ayé mi àní orúkọ Jésù àní wọ̀ rẹ̀ kó abẹ́ sí fìdí mọ́ rẹ̀ mi àní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tó pọ̀pọ̀ ìbùkún ògo ọlá àti àti agbára rẹ̀ àyè tó bẹ̀ jẹ́ ìbòrìṣà ìgbà àkọ́bẹ̀ sí wá sí mi sórí ayé mi àkọ́bẹ̀ sí ṣiṣẹ́ fún mi. Olúwa, àní ọ̀rọ̀ rẹ̀ ìbùkún fún mi ní ìwọlé jáde àti lóko lódò àkọ́bẹ̀ sí mọ́ mi lára. Àní ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n dábìtò kó àkọ́bẹ̀ sí fún àwọn ayé mi sẹ́. Bàbá, tó ń lẹ́mìí mi má tàgbẹ́dà sọ ayé mi sẹ́ ní orúkọ Jésù náà àwọn ènìyàn kọjá àwọn tó tí wọ́n láti wá tí ó jẹ́ kó lọ. Àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àní tó àìsàn pàdé àkọsí àkọ́bẹ̀ sí kó fún mi ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àní tó àìsàn pàdé àkọsí àkọ́bẹ̀ sí kó fún mi ní gbogbo ọ̀nà àti tó bẹ̀ tí wọ́n kò sí wa ògo tẹ́ kẹ́ lórí ẹ̀kọ́ bẹ̀ sí fún mi, orí tẹ́ kẹ́ lórí ẹ̀kọ́ bẹ̀ sí mi, ìgbéga tẹ́ kẹ́ lórí ẹ̀kọ́ bẹ̀ sí fún mi. Àní àṣọ tọ́ka tó kẹ́ tó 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 pẹ̀lú ògo tọ́ka tó mi ṣe lọ. Bàbá, tó lẹ́yìn bàtà gbàdá ayé mi sẹ́ ìyẹn bàtà gbàdá ayé mi.
Ẹ máa tagbára rẹ.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, àṣẹ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ yà fi dì mí ní àmúre agbára. Gbọ́ dáadáa. Ọlọ́run, agbára rẹ, ẹ̀mí mímọ́ rẹ, àṣẹ rẹ, àṣẹ ọ̀rọ̀ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ yà fi dì mí ní àmúre agbára rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Kí n wá di kò ṣe fọwọ́ kàn, kò ṣe dádúró. Ẹ má yọ lẹ́nu, ẹ má dọ́dọ̀ rẹ, ẹ má ní lára o, ẹ má takò lójú ọ̀nà ṣe rere pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, èyí ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àní àṣẹ ọ̀rọ̀ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi, àní lápapọ̀ ní Olúwa bá fi dì mí ní àmúre agbára rẹ sẹ́, yà fi dì mí ní àmúre agbára rẹ ní ọ̀tún, yà fi dì mí ní àmúre agbára tuntun àti wà lọ ní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù Kristi. Àìkí wá jọ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀, àìkí jọ ohun àríṣà fún ẹni kọ̀ọ̀kan, àìní gbogbo ọjọ́ ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àìkí jẹ́ pé àwọn yóò bọ̀ sáfúláṣì yọ lẹ́nu, àìní àti lára, àìkí jẹ́ àìkí yọ lẹ́nu, àìkí ní lára, àìkí gbógun tì, àìkí dènà tì, àìní àkí takò láti mọ ṣe rere, bẹ́ẹ̀ ni àkí yọ kó nǹkan tí ṣe tiẹ̀ lẹ́nu pátá, àkí fọ́ ohun ṣe tiẹ̀. Bàbá, dì mí ní àmúyẹ agbára àti lẹ́nu àti ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní dì mí ní àmúyẹ agbára àti lẹ́nu àti ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní àṣẹ ọ̀rọ̀ yà fi dì mí ní àmúyẹ rẹ̀, àní àṣẹ ọ̀rọ̀ rẹ̀, agbára rẹ̀, èyí dẹ̀mí mímọ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù àpapọ̀ yà fi dì mí ní àmúyẹ agbára rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, àní kí ìjọ àríṣà fún gbogbo àwọn ẹni kọ̀ọ̀kan, àní ẹni tá kì í yọ lẹ́nu, èyí tá kì í di lára, èyí tá kì í di lọ́wọ́, èyí tá kì í di lọ́nà, èyí tá kì í takò, èyí tá kì í yọ ohun kọ̀ọ̀kan àbí ṣe tiẹ̀ lẹ́nu ọ̀sẹ̀. Olúwa, dì mí ní àmúyẹ agbára àti lẹ́nu tí wàá bá tó ní orúkọ Jésù ọ̀sẹ̀. Ẹ̀yà dì mí ní àmúyẹ agbára àti lẹ́nu àti ẹ̀jẹ̀ Jésù.
Agbára rẹ, bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàtàgbára sínú ayé mi. Ayérayé, gbogbo oyún rere mi, gbogbo rere mi pẹ̀lú agbára àti ní ẹ̀mí mẹ́rẹ̀ ya kọ́ bẹ̀rẹ̀ sí di já sí ìrọ̀rùn fún mi láti mọ bí wọn àti láti mọ mú wá sí ìmúṣẹ báyìí láì mú ìnira kankan dání àtàtàkò kọ́mọ̀ sí iṣẹ́ àtakò kan pẹ̀lú àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ̀yà àìsúre sínú ayé mi, sọ̀rọ̀ àtàtàgbára sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàtàgbára sínú ayé mi láti àkókò ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àìsẹ́ oyún rere mi àkọ́bẹ̀ sí bíbí fún mi láyọ̀ tẹ̀láfíà èrè rere wá gbogbo kọ́bẹ̀ sí wá sí mi sọ fún mi láì mú ìyá kan dání àìláìsí ìdíwọ́ àtàtà kankan. Àìlá àṣọ rẹ̀ kó sì bẹ̀ jẹ́ tẹ̀lé wá tó fi jẹ lọ́rùn ni. Olúwa, àìkí ògo yóò sì bẹ̀ jẹ́ tẹ̀lé wá bàbá, àìní orúkọ tó nípa agbára àti àṣẹ rẹ ní orúkọ Jésù Kristi náà. Ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà àní pẹ̀lú agbára àti àṣẹ mímọ́ rẹ sẹ. Ẹ̀yà gbogbo oyún rere mi àkọ́bẹ̀ sí bíbí fún mi ní àtàfẹ́ mi àkọ́dá ni gbogbo rere mi kọ́bẹ̀ sí wá sí mi sọ fún mi ní àmúni àkọ́dá ni àtàfẹ́ nípa bàtà ṣẹ àṣẹ tọ́ka kó sì máa jẹ́ tẹ̀ nípa agbára àṣẹ rẹ àìláì mú ni àti ìdíwọ́ kàyà àtàkọ́ dání. Olúwa, àìtúnlẹ̀ sọ̀rọ̀ àṣẹ àtàgbà sọ̀rọ̀ mi, ẹ̀yà súre sínú ayé mi sẹ́ni orúkọ Jésù.
Sínú ayé mi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wo dandan kọ́ ni kò gbà fúnra ara rẹ o. Àwọn pé ìwọ ti yó, ìwọ sì tún ní àwọn èèyàn fẹ̀yìntì, ìwọ tún ní àwọn gbẹ́kẹ̀ sórí èmi ìyó. Number one.
Number two, èmi ò níyàn gbójúlé, gbẹ́kẹ̀lé, fẹ̀yìntì. Lẹ́yìn Ọlọ́run nìkan, Jésù, Ẹ̀mí Mímọ́, ìnẹ́nì kankan. So mọ̀ gbà fẹ́mi, wọ́n ti ní àwọn ènìyàn tọ́lọ́wọ́ bá ṣe, àwọn èèyàn tó níyàn wọ́n ṣe fún ọ. Tọ́lọ́wọ́ bá ṣe owó tó níyẹn yóò ṣe tó fẹ́ kó ṣe. Wọ́n ní tèmi, èmi ò ní ẹnì kankan, èyí lówó sórí àní wọ́n ń lé mi kó nù lé ọwọ́ àpàtì rí lẹ́mi. Káwọn méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi sẹ́. Gbogbo oyún rere mi àkọ́bẹ̀ sì débi fún mi láàmú ní àkàdá ni. Gbogbo rere mi kọ́bẹ̀ sì wá sí múṣẹ fún mi láàmú ní àkàdá ni. Gbogbo tó lè jẹ́ ìdíwọ́ àti dènà kankan bó ti wù kó kéré tó lọ́rọ̀ jẹ́ àbí tó ṣe kọ́mọ̀ sí ní pàtàkì láti ṣe ìdíwọ́ àbí dènà fún mi láti mọ ṣàṣeyọrí tó ga tó lógo jùlọ nínú ayọ̀ àti àfẹ́tẹ̀mí gógó. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá ológo tó ní gbogbogbò, àní ire rẹ ni mo béèrè fún, àṣẹ rẹ ni mo béèrè fún. Bàbá àìdá àkọ́tún, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti àtagbára sínú ayé mi, àìsúre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní àkọ́tún yá súre sínú ayé mi, yá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àyè tí gbogbo agbára rẹ àti ilé mímọ́ rẹ, gbogbo oyún rẹ mi akọ́bẹ̀ sí ibi fún ní ayọ̀ tàlàfíà, àyè gbogbo rẹ kọ́bẹ̀ sí wàá ṣe láàmú ní àmúlẹ̀ àkàndá ayọ̀ tàlàfíà. Ọlọ́run, àyè ní gbígbèrè kí bá tó mọ gbèrè kí mọ gbòógì sí mọ́tà yọ, àyè nílò ògbónú àti àtàṣe rẹ, àyè gbogbo ṣíṣe ìdíwọ́ ìdìnnà kankan, àyè kó jìnnà sáyé mi. Olú àyè tó ní kó sọ̀rọ̀ àṣẹ àtàgbà sún ayé mi sẹ, àyè súré sún ayé mi, sọ̀rọ̀ àtàgbà sún ayé mi, súré sún ayé mi. Àyè gbogbo oyún rẹ kọ́ bẹ̀ sí ibi fún mi, àyè gbogbo rẹ kọ́ bẹ̀ sí àmúṣe àṣẹ ọ̀tọ́ka tó kọ́ bẹ̀ jẹ́ ṣe fún mi, àyè gbogbo ṣíṣe ìdíwọ́ ìdìnnà tó àtà gbogbo wọ́n, àyè kó tí àwọn àṣẹ kọ́ bẹ̀ sí ní pàtàkì kankan àyè lórí ayé mi náà, àyè kó bẹ̀ sí ní pàtàkì kankan lórí ayé bàbá owó oṣù tèmi sẹ, àyè nínú ayọ̀ àtàgbà tẹ̀mí gbogbo olú àyè kéwòn mọ tayọ, àyè kéwòn mọ ṣàṣírí ayọ̀ tó lóko tó ga jùlọ nígbà gbogbo, àyè ní bí àwọn olóore tí mo ní, àyè nípa ṣíṣe mú àwọn rere kó wá òṣìṣẹ́ tí wàá bá tóbi jọ lọ́rùn rẹ̀ òyà súre fún mi, àyè sọ̀rọ̀ àtàgbà sún ayé mi.
Sínú ayé mi, bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Àyè kó wá gbà mí pátápátá tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run, tó fi jẹ́ Olúwa Ọlọ́run àwọn gbogbo ẹni tí kì í pín ògo ẹ̀pẹ̀ tí kì í fi ẹ̀rẹ̀ fẹ́ gbé ọ̀yá gbogbo oyún rere mi kọ́ mọ́ di bíbí fún mi, èrè gbogbo ọkọ mọ́ wá sì múṣẹ. Ọlọ́run, kí àyè kọ́ mọ́ sì sí láti gbà mí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé sọ, kí n tún ta aṣọ mi kó tó gùn, kí n tún múlẹ̀ kúnlẹ̀, kí n tún fa okùn yẹn kó tó gùn, kí n mú ẹ̀kàn tó dára tó tún nípa dára kí n fi múlẹ̀, káyọ̀ kọ́ mọ̀ sí sí láti gbà mí. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ sínú agbára sínú ayé mi, kí bẹ́ẹ̀ sì pilẹ̀ nínú ògo nínú àṣeyọrí tó ga tó ga. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àní ire rẹ ni mo béèrè fún, àṣẹ àtagbára ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àìní gbígbẹ kí wọ́n tó mọ gbìnlẹ̀ sí, àìní gbọ́ bá tóbi jọ lọ́rùn, àìní tó mọ gbòòrò sí, àìní tó bá tóbi jọ lọ́rùn, àìní tó bẹ̀ jẹ́ ìkòrò sí láti gbà mí, àìní pa àwọn oyún rere mi, àìní tí mo bí yàn, àìní pa àwọn rere mi, àìní tí mo àṣìmọ̀ṣẹ́ rẹ̀ nípa àwọn àṣẹ tọ́ka tó lóko tó tóbi jọ tó lè mọ́tò tí mo ṣe yàn ní orúkọ Jésù pẹ̀lú agbára àti àṣà àti tóbi àti wà láàyè rẹ̀, àìní pẹ̀lú ẹ̀mí máa yẹ pẹ̀lú ayọ̀ àti àtẹ̀mí gógó. Bàbá, àìní tó sọ̀rọ̀ àti agbára sọ ayé mi, ọ̀yà súré sínú ayé mi, ọ̀yà sọ̀rọ̀ àti agbára sọ ayé mi, ọ̀yà súré sínú ayé àìkébẹ̀rẹ̀ sí gbẹ̀gbẹ̀ sí gbòógì bẹ̀rẹ̀ tayọ tí wọ́n agbára tóbi jọ lọ́rùn, àìní tó bẹ̀ jẹ́ ìkòrò sí láti gbàṣẹ. Bàbá, àìní súré sínú ayé mi, àìsọ̀rọ̀ àti ayé mi, Ọlọ́run bàbá ọbẹ̀ mi mímọ́, àìní orúkọ àìkébẹ̀rẹ̀ tó mọ pọ̀ sí ní ọ̀tún, àìkébẹ̀rẹ̀ tó mọ pọ̀ sí ní òsì, àìní nípa bíbí àwọn oyún rere mi, àìní nípa mímú àwọn rere wá sọ̀rọ̀ nípa ìṣàṣeyọrí tọ́ka tó lògò lórí gbogbo tí àwọn rere àti rere wá gbogbo, àìní àti mọ kẹ́sì mọ̀tà láti mọ gbìyànjú fún rere sá lórúkọ yà súré sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sọ ayé mi lórúkọ Jésù.
Àtagbára rẹ sínú ayé mi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè àti ìrẹ Ọlọ́run nínú ayé mi pẹ̀lú nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí. Oyún rere mi, mo bẹ̀rẹ̀ sí ní bí wọn, ìran rere mi, ó bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ. Ìdàrú àbí ìdíwọ́ kankan kò sí fún mi. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi, mo bẹ̀rẹ̀ sí ní rí lò. Oore tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi, mo bẹ̀rẹ̀ sí ní ṣe. Àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi, mo bẹ̀rẹ̀ sí ní ṣe. Ọ̀yá, gbogbo ẹ̀yin ìdíwọ́ ìdènà àtakò gbogbo, ẹ gbiná dànù, èmi ò ṣe dádúró, èmi ò ṣe dí lọ́wọ́ mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àìnípasẹ̀ àti ìrí Ọlọ́run àlẹ́ nínú ayé mi, èyí tí Ọlọ́run ṣuṣu ayé mi, ó sì fìdí mi, ó sì gbilẹ̀, ó sì mọ gbòòrò lọ. Àìní mo bẹ̀rẹ̀ sí ní ṣàṣírí ayé nípa agbára àṣàṣe Ọlọ́run. Gbogbo oyún rere mi nípa agbára àṣẹ Ọlọ́run àṣẹ mi máa tagbára rẹ̀. Àìní ó bẹ̀rẹ̀ sí di bíbí fún nípa agbára àṣẹ rẹ̀. Àìní mo bẹ̀rẹ̀ sí bí àwọn oyún rere rẹ̀ nípa agbára àṣẹ rẹ̀ láì mú àkejì rẹ̀ dààmú kankan dání. Àìní gbogbo àwọn rere mi sẹ́, àìní ó bẹ̀rẹ̀ sí wá sí mú ṣe fún nípa agbára àṣẹ Ọlọ́run pẹ̀lú ẹ̀mí àtàṣẹ rẹ̀. Àìní pẹ̀lú rere àti ìrírí àṣẹ Ọlọ́run nínú ayé mi sẹ́, àìní láì mú àkàndá ni. Àìní gbígbòòrò mi bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Àìní mo bẹ̀rẹ̀ sí ní pilẹ̀, àìní mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo Àìní àṣeyọrí nínú ìgbéga, àìní lẹ́gẹ̀ẹ́sì, àìní tayọ, àìní ṣí àṣeyọrí ògo tó ga tó jùlọ, àìní ògo tẹ́lẹ̀kẹ́ lórí òní àìní nínú rẹ̀ mi, àìní bẹ̀rẹ̀ sí ní ọrùn òun tẹ́lẹ̀kẹ́ lóṣù nínú rẹ̀ mi, àìní bẹ̀rẹ̀ sí ṣe àṣẹ tẹ́lẹ̀kẹ́ lóṣù nínú rẹ̀ mi, àìní bẹ̀rẹ̀ sí ní ṣe nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi. Àìní èmi ò ṣe dágbé, èmi ò ṣe tó, èmi ò ṣe jí lọ́dọ̀ mọ́, àní bẹ́ẹ̀ ni nípa agbára àti àṣẹ Ọlọ́run nínú ayọ̀, àlàáfíà àti ẹ̀mí gígùn àti ìtura àti ìdẹ̀ra Ọlọ́run alààyè, àní pẹ̀lú àtìlẹ́yìn rẹ̀, àní orúkọ Jésù Kristi, àní bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, àní nípa bíbí àwọn olóore mi, àní bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, àní nípa mímú gbogbo rẹ̀ wá sí múṣẹ, àní bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí nípa ṣíṣàṣeyọrí tó ga tó ògo tó ògo tó lè tó lòdì wọn ìdánilẹ́kẹ̀ lórí rẹ̀, àní nípa rírí ògo tẹ́lẹ̀kẹ́ lórí òní rọ̀ mi, àní láti mọ yòrò, àní gbogbo ojú ayé mi nínú ayọ̀ àtàkùn àtẹ̀mí gbogbo láì sí ní àkàkọ́ ògo, àní mọ́ mo sí àní mo gbàgbọ́ ẹ̀mí sọ ní agbẹ̀bẹ̀ sí sórí rẹ̀, àní bẹ̀rẹ̀ sí gbìyànjú ògo ṣe nípa agbára àtàṣe lọ́wọ́ ara èyí wà ìṣẹ̀lẹ̀ gbogbo ẹ̀gbin náà dànù, àní ẹrù dànù, ẹ kò ní pátápátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, oṣù kẹta náà tún ni o. Ọ̀yá, ẹ túraká, ẹ jí ju tàtẹ̀yìnwá lọ, ẹ tún ní ìtàn ju tàtẹ̀yìnwá lọ. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ire mi ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi, iṣẹ́ mi ẹ bẹ̀rẹ̀ sí jẹ́ fún mi ní gbogbo ọ̀nà. Àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Oṣù kẹta là tún tẹ̀síwájú nínú rẹ̀ yìí o. Yá nípa àṣẹ àtagbára Ọlọ́run alààyè pẹ̀lú májẹ̀mú Ọlọ́run alààyè ni èyí tó ti fi jẹ́ ẹ̀mílẹ̀ tí kò sì lè yí, tó fi dá àwọn àtàyè, tó fi gbọ́ ọ̀rẹ́ ga ju gbogbo orúkọ lọ, èyí tó pàṣẹ àti pé kalẹ̀ ẹ̀ tó ṣe mi àyè láti mọ ti àmì fún mi. Yá mọ pàṣẹ ní omi ọ̀dọ́ lábàá yá ìbẹ̀kẹ́ láti mọ ti àmì fún mi. Àyè tí gbogbo àwọn oṣù tó ti kọjá lọ, yá iṣẹ́ ayọ̀ rẹ̀ jẹ́ fún mi. Gbogbo tí sáwọn ètò àti fún àti gbogbo àyè bẹ̀ sí gbàjọ wá fún mi ṣe lórúkọ Jésù Kristi. Àyè bó ṣe tó àti pé mi rẹ̀ bẹ̀ sí gbàjọ fún mi lórúkọ Jésù Kristi. Àìní gbígbòrò yà kíkọ́ táwọn gbòòrò ju wòye àti fojú àti ìrètí mi lọ. Àìní nínú ògo nínú oore ṣíṣe. Àìní àṣẹ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ tí mo ṣe tèmi lọ. Ẹ̀yà àìní gbogbo bí kíbi láti kọjá ilé àbẹ̀ kọjá lọ. Ẹ̀rọ gbàjọ wá fún mi lórúkọ Jésù tèlé tèlé. Ẹ̀rọ gbàjọ wá fún tèlé tèlé. Ẹ̀yà àìní ògo ayé mi kó tó àwọn bí ọjọ́ bó ṣe fojú sọ̀nà lọ. Àìní èrè àìní kó tó àlọ́ bó ṣe fojú sọ́nà lọ. Àìní àṣẹ ẹ̀kọ́ tó àti bó ṣe fojú sọ́nà lọ. Èyí lẹ́gbẹ̀ẹ́ àti kó tó máa gbilẹ̀ mí, àìní kó tó máa jù láì bó ṣe jù lọ. Lórúkọ ẹgbọ́n àṣẹ gbogbo ẹ̀yà ń gẹ̀lò sí ẹnu ìrọ̀yọ̀ mi. Ẹ̀bẹ̀ kan láti A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àti ẹ̀yin àti ilé àti ọ̀nà yín, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi. Ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ jórun térútérú. Àwọn tí wọ́n fi Dáníẹ́lì sùn láti sọ sínú òkè náà, àti àwọn àti aya àtàwọn ọmọ la kọ́ wípé a kó wọn dà sínú òkè náà padà. Kí wọ́n tó dé ìsàlẹ̀ òkè náà, kìnìún ti fọ́ egun wọn tútú, kò sí kankan tó ṣẹ́kù. So ta ni ẹ̀yin náà tẹ́ sọ pé kò sí tọ́jọ́, ẹ kò ní jáwọ́ lọ́rọ̀ ayé mi? Oṣù kẹtàlá tó ti bẹ̀rẹ̀ ìrà tó ń lò lọ yìí o. Àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àti gbogbo agbára ìjọba yín, ìgbìmọ̀ yín, ìdábàá mọ́ páláṣẹ ni yá ẹ run dànù, ẹ sọ̀rọ̀ dànù, ẹ ṣègbè dànù láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni omi kò dábàá. Ta ni yín? Èmi ò fẹ́ mọ̀. Ibo lẹ wà, kò sí kan tó kàn mí. Ẹni yòówù kò wù kẹ́ jẹ́. Àní orúkọ Jésù mọ́ pàṣẹ, ẹ ṣègbè dànù, àní ẹ run dànù, àní ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín àti gbogbo agbára yín. Ètò pé àwọn tí wọ́n fi Dáníẹ́lì sùn lọ́jọ́ kìíní àná, àti àwọn àti ilé wọn, àti ẹ̀yà àtọmọ, àìkú pọ́tà lápára kò sí òkè náà, àìkìrún sì fogun wọn wẹ́wẹ́, àìkú wọn tó dé ìsàlẹ̀ òkè náà. Ǹjẹ́ mo pàṣẹ ní omi ọ̀dẹ́ lábàá, ẹni yòówù kò wù kẹ́ jẹ́, ibi yòówù kò wù kẹ́ wà, àìtẹ́ sọ pé ẹ kò lè jáwọ́, ẹ kò sí láti jẹ yẹn. Ẹ̀ní ẹ̀tẹ́ tó pé àìní ẹ̀mọ́ jẹ́ ìrà àbídà fún mi, àìní fún àbíṣẹ́ òun gbọ́ kó nǹkan ṣe tèmi, àìní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àti ẹ̀yà àti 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 gbogbo agbára yẹn, àìjọba yẹn, àìní orúkọ àìní ṣòfò dànù, àìní ọ̀dànù, ikú olè yóò kó dà yín láìsí àánú, àìní kó ọ̀pàlẹ́ mọ́ kó dà yín láìsí àánú. Ẹ̀yà ẹ di ògùn, ẹ di àtẹ̀kọ́ pátá ní orúkọ Jésù Kristi. Àìní ẹrú dànù, ẹ̀sùn dànù, pátá orúkọ ẹ di ìjẹ́fúnlẹ̀ pátá ní àti ẹ̀yà àtàgbà àti àti gbìmọ̀ yín àti gbogbo àwọn olùfọ́sowọ́pọ̀ pẹ̀lú ní orúkọ Jésù Kristi lórí ayé àti òkú. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìwàláàyè àti títóbi rẹ là ń fẹ́ láàrin wa ní ojoojúmọ́. Gẹ́gẹ́ bí olórin yẹn ṣe sọ, ìwọ ni mo fẹ́ máa rí ní gbogbo ìgbà. Olúwa, wá túbọ̀ sọ agbára àti àṣẹ àtìjọba rẹ kalẹ̀. Iná ẹ̀mí mímọ́ rẹ wá túbọ̀ sọ̀kalẹ̀ ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún, láti máa kọ́ wa, láti máa tọ́ wa, láti máa bọ́ wa. Ọ àbí kí n sọ báyìí tó pé àwa yóò ní díjà, láti máa kọ́ mi, láti máa bọ́ mi, láti máa tọ́ mi, láti máa sí mi níyè, láti máa súre, láti máa sàsọtẹ́lẹ̀ sínú ayé mi ní ọ̀tún lójoojúmọ́, láti máa tún mi kì fún iná ẹ̀mí àtàgbára ní ọ̀tún lójoojúmọ́, láti máa tún iná ẹ̀mí àtàgbára ní ayé mi lójoojúmọ́. Èmi ò fẹ́ ènìyàn, n sì fẹ́ ìfẹ́ títara pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, àní ní ọ̀tún ní ọ̀tún, àní ni mo fẹ́ mọ rí ìfarahàn rẹ, agbára rẹ, ìdí ẹ̀mí mímọ́ rẹ, ìdarí àti tọ́ni àti kọ́ni rẹ, èyí tí mo ṣe kí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ, àní gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ Ọlọ́run rẹ, àní gbogbo àṣẹ tó fi jẹ́ Ọlọ́run Jésù Kristi, gbogbo agbára tó bẹ ní kàwọ́ rẹ ni, èyí tí a fi gbé gidi rẹ fọlọ́kọ́ tó gbogbo orúkọ rẹ, ẹ̀mí mímọ́ tó fi jẹ́ olùtùnú rẹ, àní ìṣẹ́ ẹ̀kọ́ ẹ̀ tó bọ̀ gún wá sáà wa bẹ̀ sọ gún wá sáà wa, ẹ̀ tó bọ̀ darapọ̀ mọ́ bẹ̀ darapọ̀ mọ́ wa pẹ̀lú àṣẹ àtàgbà àṣìjọba tó ká tó lógo tó lẹ́gbẹ́ tó lè wọ, ẹ̀ tó bọ̀ gún wá sáà bẹ̀ sọ ẹ̀ tó bọ̀ darapọ̀ bẹ̀ sọ, ẹ̀ tó bọ̀ jẹ́ àgbẹ̀ bẹ̀ jẹ́ àgbẹ̀ wa, àní tó bọ̀ súre sínú ayé ọkọ̀ bẹ̀ sọ, àní àgàgà èmi olúwa ti bẹ̀rẹ̀ ọ̀run, ẹ̀ tó bọ̀ súre sínú ayé bẹ̀ sọ, ẹ̀ tó bọ̀ sọ àṣẹ gbà sọ ayé mi, ẹ̀ tó bọ̀ mú mi gbòòrò nínú ògùn àti lágbà sílẹ̀ ìmọ̀ ìgbòsí gbòòrò lọ, ẹ̀ tó àwọn mi ta bẹ̀ sí mi ta yọ, ẹ̀ tó àwọn mi fa ìgbà bí àti ìgbà mi ṣe rere, àní ẹ̀ tó àwọn sí mi ní èsì ìfẹ́ sí àṣẹ sọ̀rọ̀ àti òdodo nígbà gbogbo. Olúwa, àní agbára tó láti mọ gbé nínú ìfẹ́, láti mọ ṣe tó mọ gbé nínú, àní ẹ̀sọ́ àṣẹ lágbára kalẹ̀, ẹ̀sọ́ lẹ́mẹ̀ẹ́ kalẹ̀, àtàwọn táwà níbí ni o, àtàwọn ọgbà tí wọ́n wà, àní kẹ́kọ̀ọ́ tó bọ̀ rí ìyanu yín àti sóbi yín àtàgbára yín, ìgbéga yín, àní òun rẹ̀ àyẹ̀kọ́ tó bọ̀ jẹ́ ọdún àyẹ̀kọ́ bó ṣe rọ, àní ẹ̀kọ́ ká tó bọ̀ ní ẹ̀rí tó ká tó bọ̀ bó ṣe lọ, níbikíbi tẹ́ ẹ̀kọ́ wa ní dàgbà yìí kó mọ rí ẹwà ògo àti òbí àti ìyanu ẹ̀yọ wa, kó gòó sì mọ jẹ́ tọ́ nígbà gbogbo ọjọ́ gbogbo. Òyìn ògo ní fún ọkọ̀ bàbá mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé ẹ̀rọ tó ga tó tóbi ọ tí wọ́n ṣe nínú ayé mi, fún oore ayọ̀ tó lógo tó tún ṣe nínú ayé mi ní ọjọ́ tó jẹ́ pé láì àti láíláí kì yóò wálẹ̀, ṣùgbọ́n yóò mọ ga sí ni, yóò sì mọ pọ̀, yóò sì mọ gbilẹ̀ sí ni nígbà gbogbo nínú ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mímọ́ mímọ́ ológo jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi ni má bẹ̀rù, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Ayérayé, mo dá gbogbo ògo àti padà sọ́dọ̀ rẹ. Èyí fún àṣepẹ́ tó ga tó lógo tó tọ́ ìgbẹ́ tó lójú wọn ìwọ tó ti ṣe ní ayé mi nípa títún mi kì í fún agbára àti lẹ́ẹ̀mọ́ rẹ, ànípa títún lẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi, ànípa sísọ mi dálágbára nínú ìjà tí wọ́n lọ, àní láti mọ bí gbogbo àwọn oyún rere mi, láti mọ gbogbo rẹ láti mọ ṣe, láti mọ ta, láti mọ rógolo, àní láti mọ ṣeré ìtẹ́nìkẹ́ ló ṣe orí nínú mi, àní láti mọ gàṣí lójoojúmọ́. Ògo ní forúkọ rẹ. Ìdẹ́gbẹ́ wọ́n sì tún tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ nínú ayé mi, wọ́n tún mọ tẹ̀síwájú nínú agbára rẹ, wọ́n tún mọ fi báyà wọ́n sì fi hàn. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Sẹ́yìn lèmi ọmọ ìyọ̀ tó pé láì àti láíláí nípa agbára àti àtìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, èmi kò ní wálẹ̀. Ìwé èmi ọmọ ga sí lójoojúmọ́ ni, èmi ọmọ tayọ, èmi ọmọ pọ̀ sí lójoojúmọ́ ni, àyè tó múra bó sì gbà mí ni, ògo sì mọ jẹ́ bó ṣe jẹ́. O ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ní f'Olúwa lókè ọ̀run. Ọlọ́run aláṣepé mẹ́ta nínú ọ̀kan, fún gbogbo àṣepé tó ga tó lógo yọ tó tún ṣe ní ayé mi àti ẹ̀yin, èyí tó tún ti bẹ̀rẹ̀ ní ọ̀tun ní rere nínú oṣù kẹta yìí, tó tún tó ju tàwọn oṣù tá a ti lò kọjá lọ. Èyí jẹ́ pé ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ yóò túbọ̀ mọ ṣe àṣepé tó ga jùlọ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ayé ẹnìkọ̀ọ̀kan wa yóò sì mọ kún fún ẹ̀rí tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Gbọ́, ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀. Má gba ohunkóhun kan láàyè láti mú ọ kúrò lójú ọ̀nà títọ́ Ọlọ́run, láti yà sọ́tún àbí yà sósì tọ̀ Ọlọ́run mìíràn lọ, àbí láti lọ mọ sí wọn àbí láti mọ bọ wọn. Má gbìyànjú, má sa gbogbo apá àtàgbára rẹ. Má wò wípé aṣọ pẹ́ ní rere kan kò sí ẹni tó pé òsì lẹ́yìn Ọlọ́run kọ́ wa sọ pé kí ni ọmọ tẹ́lẹ̀ gàùgàù wo máa sọ ilẹ̀ tẹ̀, kì í ṣe torí tàwọn èèyàn títa yóò, ṣùgbọ́n nítorí ìjọba ọ̀run. Mọ́ ń dùn láti mọ sọ pé màá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé èmi sọmọ lọlé lọ gbèsè wa. Gbọ́ mi, Sátánì lè gbàbẹ̀ o, so wọ́n ní kọ́ mọ kíyèsára, kò mọ̀ sì ṣe kí ni kí ohunkóhun kan kó gbà kó mọ ọkùnrin ìjọba Ọlọ́run. Má sì jẹ́ kí àrékérekè Sátánì kó jàre ọ̀rọ̀ lára rẹ̀. Àwọn afirọ́gbòótọ́ lẹ́nu ẹni, má jẹ́ kí wọ́n oríṣẹ́ ṣe lórí ayé rẹ̀ o. Kò tán síbẹ̀. Gbọ́ mi, ìyẹn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ìyẹn ọjọ́ méjì tó parí oṣù, àná náà ló ṣe kí ni lọ wá sí ìdádúró. Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára sí ìyanu nínú ayé mi àti ẹ̀. Bó ní iṣẹ́ ìyanu iṣẹ́ agbára yẹn yóò sì mọ gbò, yóò sì mọ tẹ̀síwájú sí nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ó kù sọ́wọ́ kálukú báyìí. Òun náà ní pé kí ni túbọ̀ mọ tẹ̀síwájú láti mọ béèrè fún àkọ́tọ̀ agbára àti ìwẹ̀nùmọ́ ọ̀tun. Pàápàá jùlọ túbọ̀ mọ ní ìtara àti ìwúrí àtaráyá àti dídùn láti mọ wo ọ̀run, ìjọba ọ̀run, àti láti mọ lépa ìjọba ọ̀run ju ohun tí ṣe títí ayé yìí lọ. Máa rántí gbólóhùn yìí, ẹ kọ́kọ́ mọ lépa ìjọba Ọlọ́run náà, ohun tó kù a ó kò fi kún fún yín. Oore ọ̀fẹ́ àtàánú àtagbára tí èmi àti ẹ nílò láti mọ lè ṣèjọba ọ̀run ràn àti ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti lè fi ráyè ní ọ̀run, láti lè bọ́ káàbọ̀ mọ́tò rí bọ́ sínú ayé wúrà rẹ̀, kó sì mọ yan fada bó ṣe wọ̀. Ọlọ́run nínú àánú rẹ̀, ó yọ̀ǹda fún èmi àti ẹ pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, Ayé mi fọ̀hún nínú ògo títí láéláé o. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Kò sí ìdíwọ́ dènà fún mi mọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo títí láéláé. Ní orúkọ Jésù Kristi.
Àmín.
Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àtàwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà, á panupọ̀ aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Ní gbogbo ọ̀nà aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Láì ṣàtúnwí asán kankan, ohun tá a ní sọ náà ni wípé a mọ rírì oore àti tóbi rẹ̀ nínú ayé wa, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Fún èyí tí wọ́n ṣe àti tó tún ṣe, èyí tó tún mọ̀ ṣe nígbà gbogbo, aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Ògo ni forúkọ rẹ. Láyé àti láti mọ ìyìn ọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. Bá a ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, nínú ìrìnàjò oṣù yìí, nínú ìrìnàjò ọdún yìí, ilẹ̀kùn ògo tuntun láti ọ̀run àti tayé ó bẹ̀rẹ̀ sí ní ṣí fẹ́nì kọ̀ọ̀kan wa ní ọ̀tun. Ní gbígbòòrò, a bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo, a bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo. Bàbá ńlá rẹ̀ wá tún ní o, agbára, okun, ìmísí, ọgbọ́n, ìmọ̀ òye, àì láti mọ jàjàyè, láti mọ rìn àríyege, èyí tá a fi ń kùnà ìjọba Ọlọ́run, èyí tá a fi fi ìjọba Ọlọ́run ṣe, ó yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá. Àní orúkọ Jésù, ohunkóhun kan kì yóò ṣe láti mú wa kùnà ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ohunkóhun kan kì yóò ṣe láti ṣe ìdíwọ́ àbí ìdíwọ́ àbí àtakò fún wa mọ́, láti mọ ṣe rere, láti mọ rógolo, láti mọ tayọ, láti mọ bí àwọn oyún rere tá a ní, àní láti mọ múra rere wo wá sí múṣẹ. Ògo yóò sì mọ jẹ́ tọ́lọ́run láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè.
Amen. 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 Amen.